Àfẹ̀mí ẹ̀dín ìgbín tó fẹ́ báyọ̀ ṣọ̀rẹ́ àrẹ kọjá á parẹ́ á lọ jìnnà rere. Ọ̀dẹ tí ò ṣọ́ Olúwa kò tí ì sí nídìí nìyẹn nǹkan máa parọ́. Bó ṣe ti táyé olóyanjú kọmọkànyìndé mami kan ó ń bọ̀ wá ṣe déédéé. Bó ṣe ti táyé olóyanjú kọmọkànyìndé mami kan ó ń bọ̀ wá ṣe déédéé. Òwúrọ̀ láwa Rashidi Àpàlà tí gbórin wọ̀lú Ghana. Òwúrọ̀ láwa o, Rashidi Àpàlà tí gbórin wọ̀lú Ghana. Àpàlà tuntun classical kárí ayé, ẹ̀kọ́ àmójúbà o, ẹ̀yin tí wà nílùú Ghana, ẹ̀kọ́ àmójúbà o, ẹ̀yin tí wà kárí ayé. Bápàlà báwọ̀ ó tó arena kò ní láyé fi nínú rárá. Òyìnbó àjò gbàgbé ilé, it gonna be very exceptional. Ẹlẹ́gbẹ̀mú ní ẹ̀mí àgbẹ̀ wà lárugẹ. Ìlú Ghana láwà, Accra Ghana láwà tágbé ń ṣeré ọlọ́lá o. Rashidi Àpàlà mo dé bí ewé adé.
Ah, ẹ̀yin ará lé.
Forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já.
Now, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ gbogbo àwọn aráalé tó jẹ́ pé nígbà tá a fìbéèrè ta pé ta ni àlejò wa, ǹjẹ́ ẹ mọ̀ pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n láǹfààní àti yọjú. Ẹnìkan lórin tá à ń gbọ́ yìí, wọ́n ní Yusuf Ọlátúnjí ló kọ. Ṣé pátá Yusuf Ọlátúnjí àtàrúnà Ṣọlá, ṣé ó papọ̀?
Ó yàtọ̀ síra wọn.
Ó yàtọ̀ síra wọn.
Ṣákàrà ní ti bàbá Yusuf Ọlátúnjí.
Ok, Sakara tó yàtọ̀ sí àpàlà.
Ó yàtọ̀ sí àpàlà, bẹ́ẹ̀ ni.
Ok, àǹtí Yétúndé láti Badagry ní Èkó, ó dàbí pé ń tẹ́ ẹ rò kò wọlé, èyí kàn rò ní but kò wọlé. A kí yín káàbọ̀ sórí ètò ṣá, a dẹ̀ kí ẹnjìnìà Akínọlá náà káàbọ̀ sórí ètò láti Àbújá. Bákan náà, great grandma wa láti UK, wọ́n ní Haruna Kabila. Grandma láti UK, wọ́n ní Haruna Kabila. Màmá wọ́n rò pé tóònù Haruna rèé, tí ìbá tiẹ̀ wá mú ọkọ̀ tó kọ́ ń dàpọ̀ mọ́ra wọn, wọ́n lá Haruna Kabila. Àwa fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó gbà á àtẹni tó fi ẹsẹ̀ kan yẹ̀gẹ̀rẹ̀ díẹ̀ láti Libya, Rasheed Apala, you are welcome. Àwọn ò gbà ìgbà tán gbóhùn Rasheed Apala tán. Mr Azeez Ọlámilékan láti Libya, ẹ káàbọ̀. Wọ́n làwọn kí Rasheed Apala káàbọ̀. Bákan náà, ẹ kú ètò, Mrs Susan láti California, ẹ káàbọ̀ sórí ètò. Mr Rafiu Ismaila láti China, akínpẹ̀ káàbọ̀ o. Mr Samuel, Mr 50-50 ológo wa náà rántí, wọ́n ní Ayọ̀ Adams Rasheed aka Àpàlà, àfúnyín ní 20% ní fún yín, ẹ ti dàrú. Ayé rí nǹkan wọ́n wá ní tell DJ Babs that I'm waiting for my gift. Wo lẹ fẹ́ gbà pẹ̀lú gbogbo tó wà nílẹ̀? Mr Samuel, kò sí gift o. Àwa kí Chief Mrs Adébọlá Harrison Ọbáfẹ́mi káàbọ̀ láti United Kingdom. Yèyé mòfin QH Radio yanyan láti England, akínpẹ̀ káàbọ̀ sórí ètò. Mr Ajibola akínkáàbọ̀, àwọn nìkan ní ẹgbà tán yanyan. Wọ́n ní Rasheed Àpàlà òun ló kọrin tí ẹ̀ ń sọ yẹn. Now, ayé kò tọ́, àwọn ní Q dot. Mr Seun, ẹ̀rù pé ẹdúró tira wọn ni, àwọn náà ní Q dot ní lọ́dọ̀ táwọn. Mr Abdullahi Ọ̀túnba gbogbo ilé, ẹ̀ka àbọ̀ sórí ètò. Wọ́n ní Musiliu Haruna Ìṣọ̀lá, ilé òní jẹ́ Musiliu. Ok, Musiliu Haruna Ìṣọ̀lá, ok, àwọn sì gba 10 because ó sì jọra wọn, àwọn náà ó sì fẹ́ jọra wọn díẹ̀, bẹ́ẹ̀ gbogbo ọkọ yẹn ò tiẹ̀ sí nínú ọkọ̀ àlejò wa. Rasheed Àpàlà ló kọrin. Mr Adéwùmí láti Amẹ́ríkà, ok, wọ́n lamẹ́ríkà sí Thanksgiving lẹ́nìí wẹ́, Ọlọ́run bá wọn wò ó, Ọlọ́run bá wọn wò ó, ìlú tí wọ́n dà, so a bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwa kí gbogbo àwọn èèyàn tó jẹ́ pé lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan. Mọ́mí wa Mrs Antonia láti England, ìyálòde wa, ìyálòde QH Radio fún gbogbo England. Mọ̀mọ́ náà ní Haruna Ìṣọ̀lá ni. Haruna Ìṣọ̀lá kọ́ mọ̀mọ́ o. Àpàlà tí wọ́n ń gbé jáde lọ́nà tìgbàlódé, Rasheed Àpàlà ló kọrin yẹn. Rasheed Àpàlà ló kọrin yẹn. Now, akí Evangelist Stephen káàbọ̀ láti United Kingdom, adẹ̀ kí ambassador káàbọ̀ láti South Africa. Mo kí gbogbo lé o. Mr Alaba láti London, wọn làwọn náà ti wọlé sórí ètò. A kì í pé ẹ ṣe gan ni tó. Kó tó di pé a kọjá lọ sọ́dọ̀ àlejò wa, ẹ lè pause video yẹn náà. Ká tó kọjá lọ sọ́dọ̀ àlejò wa, ẹ jẹ́ ká sáré dé iléeṣẹ́ Kiblatain. Ṣé ẹ pause ẹ ni? Ẹ stop ẹ.
A máa join.
Ó ṣe join.
Bẹ́ẹ̀ ni.
Ok, kó tó nípa máa lọ, ẹ jẹ́ sáré dé iléeṣẹ́ Kiblatain. Wọ́n tiẹ̀ ti ń fún mi report pé àwọn yẹn ti ń pe àwọn. Ṣé ẹ ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Hajj ní ọdún tó ń bọ̀, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Hajj lọ́dún tó ń bọ̀, tẹ̀dẹ̀ ń wò pé ọ̀nà wo lẹ lè gbà, bóyá ẹ fẹ́ rán yàn lọ ní o, àbí ẹ̀yin lẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ, tẹ́ wá wá léṣe alálàájì, gbogbo ibikíbi tẹ́ bá ń gbé all over the world, ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n léṣe Kiblatain pé ẹ̀yin náà fẹ́ lọ sí Hajj ọdún tó ń bọ̀ o, àbẹ́ fẹ́ rán yàn lọ. Torí iléeṣẹ́ Kiblatain fúnra wọn, head office wọn Canada ló wà, wọ́n dẹ̀ ní branches ní Nàìjíríà, but anywhere tẹ́ bá ń gbé all over the world, ẹ̀yin kàn pé wọ́n pé ibi báyìí ni mò ń gbé o, mo fẹ́ lọ sí àjì o. Wọ́n wá sọ fún yín. Ẹ̀yin tẹ́ bá wá tètè pè wọ́n, tẹ́ make enquiry, tẹ́ forúkọ sílẹ̀ pẹ̀lú wọn, owó tẹ́ máa san máa kéré ju ti àwọn tó bá dé nílé ta wà lọ. Ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí yóò ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ni tí wọ́n ń lè ṣe Kiblatain. Ẹ jẹ́ kí n sáré fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, kí ẹ̀yin náà pè wọ́n kẹ́ lè béèrè lọ́wọ́ wọn. +1, nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ Kiblatain nìyẹn. Mo sọ fún yín pé Canada lẹ́dọ̀ ọ́fíìsì wọn wà. Tẹ́ bá ti pe nọ́mbà yẹn, ẹ fi béèrè gbogbo ìbéèrè tẹ́ bá fẹ́ béèrè nípa ájì tó ń bọ̀ yìí. +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Ẹ tún gbọ́ nọ́mbà, ẹ jẹ́ kí n tó tún nọ́mbà yìí pè fún yín lẹ́ẹ̀kan sí. Lórí WhatsApp ní o, lórí direct call ní o. Nọ́mbà yẹn ni kẹ́ ẹ pè, kẹ́ ẹ fi make enquiry nípa Hajj 2025. Ẹni pé ó ti súnmọ́, torí pé ọwọ́ ìbẹ̀rẹ̀ ọdún òun ló bọ́ sí. Kó má tóbi jù o, ọwọ́ ìbẹ̀rẹ̀ ọdún òun ló ní Hajj yẹn máa bọ́ sí. Ẹ pè wọ́n léṣe Kiblatain, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ̀yin lólùfẹ́ wa, ẹ jẹ́ ká bọ́ sínú agbami ètò àti kí gbogbo àwọn tó ti wọlé sórí ètò. Greetings from Grandma Adébísí láti Chicago. Mọ́mí, ẹ káàbọ̀ sórí ètò. Grandma Adébísí láti Chicago, mo ti kí ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Àlejò wa, ẹja wa gbéra ká kọjá lọ sí orí ètò gan-an ní kókó báyìí. Wọ́n níbi tí a wí ibẹ̀ náà ládé yìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó ti fi àwọn ìbéèrè kan ránṣẹ́ kó tó di pẹ́ dé. Mr. Ajibola ni wọ́n gba orúkọ yín. Láì tí ì gbọ́ yín, wọ́n gbọ́ orin yín. Wọ́n àti ìgbọ̀kẹ́yìn sọ̀rọ̀, wọ́n gbọ́ orin yín. Àwa bí wọ́n pé ẹ lè kọrin díẹ̀ fún Mr. Samuel náà, ṣùgbọ́n náà wọ́n fagídí gba díẹ̀ ń bẹ̀ bọ̀ tẹ̀ àákọ́ tí wọ́n létà ni. Ṣùgbọ́n Mr. Ajibola, a fẹ́ kí ẹ kàn kọrin kí wọ́n ní ṣókí, torí wọ́n náà ti ń gbọ́ yín tipẹ́. Wọ́n ní Rasheed Àpàlà òun ló kọrin yẹn. Ní ṣókí, láàrin bíi ìṣẹ́jú díẹ̀ tí ò tó ṣe, ó lè tó ìṣẹ́jú kan àbí kò tiẹ̀ mọ́ tó bẹ́ẹ̀, láti fi lè fẹ̀mí ìmoore hàn wọ́n pé wọ́n tiẹ̀ gbọ́ orin yín, wọ́n sì mọ̀ pé yín ni.
Bàbá ní Àjíbọ́lá, bàbá ní ire ní tìyẹ kárí ayé, ire ní, ire ní tìyẹ kárí ayé, ire ní ṣebí ní gbòòrò ayé náà ń sọ kórin àpàlà ńlá fẹ́ gbọ́. Àti gbé odò yẹn ga, àwa náà kọ́ Ọlọ́run ní ó jọ old school létí ayé, orin ọgbọ́n mọ́ ni. Bàbá mi Àjíbọ́lá, Ọlọ́run dákun má jẹ́ gbà ó lo ẹ̀ kórìdá ó là ló láàyè ń bí.
Àmín o.
Bó ti rí dá ó là ló láàyè ń bí, kórìdá ó là ló láàyè ń bí. Ọlọ́run dákun má jẹ́ gbà ó lo ẹ̀ kẹ́rìdá ó là ló láàyè ń bí. Ẹ wá bá mi kí bàbá mi Samuel, àwọn olólùfẹ́ Rasheed àwọn olólùfẹ́ QH Radio Accra, Ghana, olólùfẹ́ wa ní Olúwa ọba kó máa gbé wọn ga.
Àwọn gba díẹ̀ bíntín, díẹ̀ bíntín.
Oníṣẹ́ ń ṣiṣẹ́, ọ̀lẹ màsán ó ń ṣe bí ọba. Oníṣẹ́ ń ṣiṣẹ́, oníṣẹ́ ń ṣiṣẹ́, ọ̀lẹ màsán ó ń ṣe bí ọba. Òṣìṣẹ́ jí láago 6 bọ̀, ọ̀lẹ jí láago 12. Tí kíkú ta ikú ó, ta ló máa ṣọ ọ̀rẹ́ ọ̀lẹ? Oníṣẹ́ ń ṣiṣẹ́, oníṣẹ́ ń ṣiṣẹ́, ọ̀lẹ màsán ó ń ṣe bí ọba.
Tó Rasheed Àpàlà, tá a bá ní ká béèrè, bó o ní tí ń ṣe jẹ́ pẹ̀lú àpàlà? Ṣé bàbá ló ń kọ́ àpàlà ni àbí mọ́mì? Ẹ lọ kọ́ sí àpàlà ní àbẹ́ ẹgbẹ̀rin lẹ́yìn alápàlà? Báwo gan-an lẹ ṣe débi àpàlà? Torí pé pátánù onípọ̀nlé ayé, gbogbo àwọn onífújì wà ń bẹ̀, oníjùjù wà ń bẹ̀, oní hip hop wà ń bẹ̀, ó sì jẹ́ pọ́nà bíi àpàlà lẹ lọ. Ìbéèrè yẹn dàbí mẹ́ta: ṣé bàbá ń kọ́ àpàlà ni àbí ìyá ń kọ́? Ẹyọ kan nìyẹn. Ẹ lọ kọ́ àpàlà ní abẹ́ ẹgbẹ̀rin lẹ́yìn alápàlà? Báwo lẹ ṣe dénú àpàlà tó fi wá jẹ́ pé àpàlà lẹ wá choose gẹ́gẹ́ bí orin tẹ́ fẹ́ máa kọ, bí pattern tẹ́ fẹ́ máa lò? Tó ẹ já kọjá lọ sọ́dọ̀ àlejò wa.
Abẹ́rẹ́ tó lókun ní ìdí o lórin wa, a kì í ṣàlàó kọ́ èdè láti kékeré lórin ti wáyé.
Orin náà tún ni.
Bólókó bá ń roko máa káwọ́ lẹ́rán, bí wọ́n bàbá ń rodò máa wò wọ́n lóye, àní máa yá múnà sí àmì báyìí ṣe ń lọ. Alákànjì mo ti gbórin mi o. Bàbá mi, àkọ́kọ́ observation mi nílẹ̀ ayé wọ́n ní níbo ló ti rí eré ọgbọ́n?
Ọ̀bùsà.
Ṣé bàbá rẹ̀ ń kọrin ni àbí ṣé musician ni mọ́dà rẹ̀?
Ọ̀bùsà.
Wọ́n ní Haruna Ìṣọ̀lá ti wá ṣeré lágbègbè ibi tí wọ́n ti bí ẹ lọ́mọ, kó má ṣe kó òun tìyá rẹ̀ wọ́n ṣeré ọmọ èyí gàjò ayé ẹ̀ bá mi gbọ́ o. Mo wá pé wọ́n kalẹ̀ bàbá mi Kọ́dìrì Àmúṣáṣó, mo wá pé wọ́n kalẹ̀ Àkànjí aláàárẹ̀, ẹni fẹ́ di ọ̀rọ̀ ọmọ ìran abèrè wọn kì í ṣìnà. Ọmọ kékeré pátá ní mọ́dà mi nígbà tárùnà Ìṣọ̀lá ń lo dáúlà. Igi mú jìnnà sórí ẹlẹ́gbẹ́ òní, bó kàn ṣe Olúwa ló ṣe ń Ṣọlá. Alákànjí wọn mọ̀ fádà mi, ajíyẹ kínní ìlú Ìdìkó ni wọ́n gbé bí mi. Káwá sọ̀rọ̀ nípa orin, nípa orin abínibí ní ayé ẹ̀gbọ́, ẹ̀bùn Olúwa èyí yàtọ̀ sí ability o. Ẹ̀bùn Olúwa ni orin. Ọlọ́run ọba ló fún mi.
Ẹ̀bùn ni.
Bẹ́ẹ̀ ni sà. Ìyá ò kọrin, bàbá ò kọrin.
Ẹ sì gbérin lẹ́yìn alápàlà.
Mi ì gbérin Bẹ́ẹ̀ ni sà.
Ẹ lọ lò bí ọdún 2.5 kan lẹ́yìn ẹnìkan?
Rárá sà.
Bóun ló ṣe á wá jẹ́?
Ọlọ́run ọba náà ni.
Bákan lẹ ṣáṣe máa gbà tó fi dìpọ́ bẹ̀rẹ̀. Bóun lè yá ṣe wá mọ àpàlà kan tó báyìí? Ẹ wo, ká ní aṣọ òótọ́ rọ̀, kì í ṣèpè. Bàbá tó ní orin gan, bàbá Haruna Ìṣọ̀lá, Àwọn ọmọ wọn ti làmìlaka lágbàáyé nídìí sí orin o, ṣùgbọ́n tí n bá ní parọ́ fún yín, wàláì, ágàn ọ̀fẹ́ ẹ̀kọ́ tó báyìí o lọ́nà tó tiẹ̀ jẹ́ pé wọ́n ń gbowó oúnjẹ lọ́wọ́ bàbá yẹn, wọ́n jọ ń jẹun pọ̀ pẹ̀lú bàbá yẹn, bàbá yẹn ló bí wọn fúnra rẹ̀. Èèyàn àwa ṣe ẹlòmíì tí ẹ wo etí ẹ ǹjẹ́ ẹ mọ táwọn kan sọ lẹ́yìn yín nígbà táwọn èèyàn ń dìbẹ́tì pé bó o ní Rasheed Àpàlà ṣe wá nǹkan Haruna ṣe àbí tí ọlábì tí ẹ bá tẹ mọ́ mi nù, ṣé èsì pé Haruna, ṣé èsì pé Haruna Ìṣọ̀lá ni ẹ bí Rasheed Àpàlà fún. Ṣùgbọ́n ní Àpàlà sọ ń sìn pé ńgbà tí Haruna Ìṣọ̀lá ń lo dáúlà lọ́wọ́, wọ́n lọ́ọ́ mẹ́kẹ́ ni mọ́mí àwọn wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá fún wa ní àlàyé lórí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ gan-an tó fi wá di tó wá gbòòrò. Kí lẹ rò débi àpàlà yẹn? Ìjọ wo lẹ kọ́kọ́ tiẹ̀ rò pé jẹ́ n tiẹ̀ kọ́kọ́ bọ́ta kí n tiẹ̀ ṣe wò náà tó fi wá di pé ń tẹ̀ wájú láti bẹ̀?
Ẹ ṣeun púpọ̀. Ìyá tó bí mi, ó jẹ́ ẹni tó máa ń ta àwọn ọjà bíi bí ẹ̀ nǹkan kan yẹn. Wọ́n máa wá ń play àwọn orin yẹn fáwọn customer láti máa fi entertain.
Mọ́mì yín ta drinks?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní shop?
Wọ́n ní shop.
Tí wọ́n ń ta drink fáwọn èèyàn?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀dẹ̀ fáwọn oní drink wọ́n máa ń play orin?
Wọ́n máa ń play orin láti máa fi bá kinní yẹn lọ kó lè máa lọ bó ṣe yẹ kó lọ. Àwọn orin bàbá Haruna Ìṣọ̀lá ni wọ́n máa wá ń play ń bẹ̀ bí kò máa play. Ọ̀gá nìyẹn láti inú mọ̀dà ẹ wá, ọ̀gbẹ́ni Súlè tá a gbà máyé tó ti yẹ rí yẹn kò wáyé tó le rárá. Ọjọ́ gbogbo bí ọdún ni mo ṣe mọ̀. Ẹ jẹ́ ká kó làkúrò lẹ́kọ̀ọ́ máyé tó kì í wojú ènìyàn kó tó náwó. Bẹ́ẹ̀ni tí òrìṣẹ́ bá farawé ẹ̀ á sì gbà, bí labalábá bá farawé àtẹ máyé tó mi ò gbérí ẹ. Ayé tí ó wá ayé fàájì, ayé jẹ̀lẹ̀ nǹkan tó dáa fọ̀pẹ́ folówá. Àwọn orin yẹn ni mo máa ń gbọ́, ló máa ń wọ̀ mí létí pé ah, orin yìí mo máa ń listen sí dáadáa débi pé mo máa ń kọ fúnra mi, débi pé mo lè kọ track wọn láti òkè délẹ̀. Má fi kan wọ́n wá nínú mẹ́ta, àlàáfíà owó pẹ̀lú ọmọ wọn dùn ún ní. Má fi kan wọ́n wá nínú mẹ́ta, má fi kan wọ́n wá nínú mẹ́ta, àlàáfíà owó pẹ̀lú ọmọ wọn dùn ún ní. Àkọ́kọ́ tí a bá ti ní àlàáfíà, owó adé bówó dé ọmọ adé. Àkọ́kọ́ tí a bá ti ní àlàáfíà o, owó adé bówó dé ọmọ adé.
Àpàlà, ìkíní yín ọ̀fẹ́ yé mọ́ o.
Mẹ́ta kò bọ́ sí rárá àfi bí mẹ́ta bá pé. Àwọn orin yẹn ni mo máa ń gbọ́ débi wípé mo máa ń kọ, àwọn èèyàn máa ń gbà mí ní ìyànjú pé ah, ìwọ náà lóhùn orin yìí, mo níṣẹ́ tó fi wá di pé mo wọ ilé ìwé.
Ok, ńgbẹ́ àwọlé ìwé.
Ìgbà tí mo wá wọlé ìwé, mo join ẹgbẹ́ kan. Ẹgbẹ́ yẹn ní ṣe pẹ̀lú kéèyàn máa fi àṣà yẹn hàn, ìyẹn àṣà Yorùbá. Ibẹ̀ ni wọ́n ṣàti tèmi náà jáde.
Ṣé bó ṣe bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ sọ fún wa yẹn?
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ẹnìkan ló wá tèmi jáde pé ọ bọ̀bọ̀ yìí náà máa ń kọ àwọn orin arúgbó kan jàre, jọ́gọ́ náà bọ́ta. Mo ṣe fi tìjú kárùn-ún jẹ́ yẹn nìyẹn.
Lọ́jọ́ bẹ́ẹ̀
Ojú ń tì mí gan pé ah, mo bá bọ́ bẹ́ẹ̀, mo bá kọrin yẹn. Bó ṣe di pé gbogbo àwọn tó jẹ́ ọ̀gá wa ń bẹ̀ Gbogbo wọn bá ń pè mí sọ́tún sósì pé ah, àwọn ọmọ pé nǹkan báyìí báyìí wà ní Pé jọ nítorí Ọlọ́run o, báyìí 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 o.
Encouragement máa ń wá díẹ̀ díẹ̀. ara o. Kíní yìí ò gbọ́dọ̀ kú o.
Bá ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn, tèmi náà fi bẹ̀rẹ̀ sí ní compose orin tèmi náà gradual by gradual.
Akínmọ́mi wa Lady Adéjọkẹ́ Gíwá David, wọ́n ní abáwọn kí àlejò wa wò láti UK ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀. Grandma Awórìndé láti London, wọ́n là kú ètò pọ́n kí àlejò wa o. Akí Mr Seun Àjùmọ̀bí láti New York City lamẹ́ríkà, wọ́n ní àwọn kí àlejò wa o pé wọ́n káàbọ̀. Báwa náà bẹ́ẹ̀ ṣe ń kí àlejò làwọn náà ń kí àlejò, làwọn àlejò wa náà ń kí yín padà. Now, ó tọ́dún mélòó gan tẹ́ ti gbọ́nú kínní?
Ah, a ti máa lọ bí i 6 years báyìí.
Kò tí gbogbo bẹ́ẹ̀ ṣe gbóná tó yìí, kò tí ju 6 náà lọ.
Ọlọ́run ọba ní sá.
Kíní ìmọ̀ ti wọnú ẹ̀jẹ̀ o.
Ọlọ́run ọba.
Ọdún 6 péré.
Bẹ́ẹ̀ni.
2020 kí la wà wáyé, 24 kọ́ yìí?
Bẹ́ẹ̀ni.
2018 kọ́ yìí ni.
Olúwa ló bùn wá lẹ́bùn orin táwọn kọ fáráyé. Olúwa ló bùn wá lẹ́bùn orin táwọn kọ fáráyé. Ká bá wọn kò fi lówó, ká ní ohun tẹ́gbẹ́ ní. Ká bá wọn kò fi lọ́lá, ká ní ohun tẹ́gbẹ́ ní. Olúwa ló bùn wá o, Olúwa ló bùn wá lẹ́bùn orin táwọn kọ fáráyé.
Mrs Ìyábọ̀ láti Manchester ní United Kingdom, wọ́n ní kí àlejò wa káàbọ̀. Ẹ ṣeun. Ẹ wo ẹ̀yin fans wa, a máa gba nǹkan kan lọ́wọ́ yín, á wùwà kẹ́ẹ̀dẹ̀ sí fún wa. Èèyàn kan máa pe Rasheed Àpàlà fún wa ní Ghana o. Tá a bá ti fẹ́ sí QH Broadcasting House, Rasheed Àpàlà, a fẹ́ kí èèyàn kan pè wọ́n lélẹ́rẹ́ fún wa nínú ẹ̀yin fans wa.
Ẹni tó bá wù ní o, tá a bá ti fẹ́ sí QH Broadcasting House, kẹ́nìkan pe Rasheed Àpàlà fún wa láti wá ṣeré fún wa. Ìyẹn dúró bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Now, ká tó tún tẹ̀ iwájú, ẹ má jẹ́ àgbàgbé pé ikú tó ń pojú bẹ́ẹ̀ ni òwe ńlá ló ń pa fún ni. Ṣé ẹ rí nǹkan díẹ̀ gbọ́ nípa ti ọ̀dọ́mọdékùnrin olórin hip hop Mohbad tó kú yẹn? Ṣé ẹ gbọ́ nǹkan kan pa ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà, mo gbọ́.
Ẹ gbọ́ nípa pé Mohbad kú?
Gbogbo ayé náà ló gbọ́.
Gbogbo ayé ló gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí olórin tẹ́ ẹ jẹ́, kí ni nǹkan tí ẹ lè sọ fún wa nípa ìṣẹ̀lẹ̀ yẹn? Àwọn kan láwọn kan ló pa á, wọ́n láwọn kan ló pa á, ìyẹn jẹ́ yọkan. Ẹ̀ẹ̀kejì, kí lẹ lè sọ fún wa nípa ìjọba? Ẹ bá wa fojú olórin gẹ́gẹ́ bíi pé olórin lẹ́ni tó kú. Ṣe é pé bẹ́yìn olórin ṣe wà, pátánù oríṣiríṣi lẹ́ ń kọ?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àtolórin fújì àti jùjú àti hip hop àtẹ̀yìn tẹ̀ ń kọ́ àpàlà, orin náà ni gbogbo yín ń kọ.
Bẹ́ẹ̀ ni.
Bá a ṣe wà ń sìn báyìí, aláwọn tó ń sọ̀rọ̀ lórí rédíò ti pé bọ́ ṣe ń sọ tiwọn ó tún yàtọ̀ sí tiwa, ṣùgbọ́n sọ̀rọ̀sọ̀rọ̀ náà ni gbogbo wa. Now, ẹ bá wa fi ojú díẹ̀ wò ó gẹ́gẹ́ bíi pé ìkan lára ẹ̀yin olórin náà ni Mohbad tó kú yẹn. Ẹ jẹ́ á gbọ́ nǹkan díẹ̀.
Ẹ ṣeun gan sà. Ìṣẹ̀lẹ̀ yẹn, ìgbàgbọ́ tèmi ni pé nǹkan tí èèyàn ò mọ̀, Ọlọ́run mọ̀.
Ntẹ́yìn ò mọ̀, Ọlọ́mọ.
Ọlọ́run mọ̀. Ọlọ́run mọ̀. Ó jẹ́ nǹkan tó bà gbogbo ayé lọ́kàn jẹ́, kọ́lọ́run dákun kó ṣàánú. So nǹkan tèmi kàn lè sọ nípa ẹ̀ ni wípé kí àwọn ìjọba wa kí wọ́n jọ, kí wọ́n fún wa ní justice.
Kíjọba fún wa ní justice.
Yes, bẹ́ẹ̀ ni. Kò sẹ́ni lẹ́yìn Ọlọ́run, ìjọba ló tún kàn.
Ìjọba ló kàn.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ kan mọ̀rẹ́ nìkan ló bá bínú, ó ní màá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò sí wéèrè bí àwà yìí. Máa sọ fún tọ̀hún pé ẹnìkan tó láǹfààní àti mọ̀ dásà kò sí wéèrè, ìjọba nìkan ni.
Ìjọba ni, bẹ́ẹ̀ ni.
Tó bá ní òsì wéèrè, tíjọba bá gbọ́ ọmọ báyìí, àwọn mọ̀ pé wéèrè wà, but ìjọba nìkan ló lè mọ báyìí dásà pé kò sí wéèrè. So ìtẹ̀ ń sọ ni pé kíjọba kan bá wa kan fún wa ní ìdájọ́ òdodo.
Bẹ́ẹ̀ni. Kí wọ́n fún wa Ìdájọ́ òdodo bó ṣe yẹ kó lọ, kí wọ́n jẹ́ kó lọ bẹ́ẹ̀, kó má kàn kú bá, kí ọ̀rọ̀ yẹn má die down báyẹn.
And this sí báyìí, wọ́n ti sin wọn yẹn.
Ẹ Ọlọ́run, àmú mọ̀ pé àwọn ìjọba wọn, ẹ mo gbà wọn, èmi náà tún sọ báyìí pé kí wọ́n jọ, kí wọ́n fún wa ní justice.
Kan fún wa ní justice. Tó ẹ̀yin èèyàn tẹ̀ ń sọ pé tí Àpàlà bá dé, kán bá wa mẹ́nu bà ọ̀rọ̀ ó ṣe ọ̀rọ̀ Mohbad, ó ṣe Mohbad, mo rò pé ẹ ti gbọ́. Wọ́n ní lọ́dọ̀ tàwọn, àwọn rí pé n tí ò yé èèyàn, bí ìgbà téèyàn ń wo tẹ́lì, òun ló ṣe clear lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n dẹ̀ ní pé kíjọba kan make sure kan má jẹ́ ó die down bẹ́ẹ̀ yẹn, kan fún wa ní justice. Now, ẹ ló tó ọdún 6 tẹ́ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ǹjẹ́ ẹ ti rí àwọn challenges kan rí nídìí iṣẹ́ yẹn tẹ́ ẹ ti fẹ́ rò pé ṣé ní fi ṣe orin ilé wa lẹ́nu ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ yìí? Ṣọ́ láwọn nǹkan kan tẹ́ ẹ ti rí débi pé ẹ̀mí yín pin, tẹ́ ẹ fi á wá rò pé ó dàbí pé ìní fẹ́ kọrin mọ́ o?
Ẹ ṣeun gan sa. Ẹ àwọn àdójúkọ ó pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jù ń bẹ tó jẹ́ wípé a fi gbìyànjú sí ni pé a fẹ́ a relent ni pé àìmọye àwọn ibi tá a ti lọ kọrin tí wọn ò họ́nà wa.
Tẹ́ ẹ ti lọ kọrin tí wọ́n ọ̀nà yín.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé ẹ mọ̀ àwọn ọ̀dọ́ ló wà ń bẹ̀, àwa sì gbé orin àpàlà tiwa dé, kò dẹ̀ ń ṣorin tí wọ́n ìgbà yẹn gan àti máa bring it closer sí àwọn youth báyìí, débi pé ìjìnlẹ̀ àpàlà yẹn gangan gan òun ní gbà yẹn tó jẹ́ pé kò sí pé bóyá à ń fi àwọn nǹkan táwọn ọ̀dọ́ ìsìn fẹ́ gbọ́ sí, gbogbo àwọn ìdọ̀bálẹ̀ òrà bẹ́ǹsì.
Ok, ẹnu lásán ò sọ pé obìnrin.
Later later látò wò pé.
Ok, ẹ̀yin lẹ fà wọn, kò sínú àwọn orin Haruna Ìṣọ̀lá.
Rárá o, kò sí mbẹ̀.
Gbogbo àwọn ẹ tó gbowó lọ́wọ́ yín tó jà sùn kankan yẹn.
Gbogbo àwọn orin táwa máa ń kọrin. Bẹ́ẹ̀ni, àfikún tòde ìsìn pé ká lè jẹ́ ìtẹ́wọ́gbà ní gbogbo àwọn yẹn. Àwọn nǹkan tá a máa ń kọ bíi ká sọ wípé ayé onídojúrú ẹgbọ́ kígi ọ̀gẹ̀dẹ̀ wà dòun àmúdáná fọmọ àdáàmọ́ o lójú igi ata, èkúté òní ìfẹ́ jalè kóde gbadagbọ̀n relé mùsù èrè gèlè ni kẹ́dìyẹ ó máa ronú bóun ó ti dẹ̀gbẹ́ bí ajá aláìmọ̀kànmọ̀kàn ní fọ́ra ògòǹgò wé ti ìgbọ́n náà kú ó jura wọn lọ. Gbogbo àwọn yẹn ni a máa ń kọ. Àwa débẹ̀, àìmọye àwọn ibi tá a lọ tá a ti kọ́, wọn kàn máa wò wá báyìí náà ni pé kí làwọn lè wà ń sọ
Ẹ̀dùn sẹ́ni yìí ń kọrin ni àbí ń ta kẹsẹ́ẹ̀tì?
Pé kí làwọn lè yìí ṣe báyìí, àìmọye bẹ́ẹ̀.
Ọwọ́ Kò fàrẹ̀ rẹ̀ sí ọkàn pé àìwọ̀ Ọlọ́run, ṣé wọn gbọ́n tá à ń kọ ni àbí?
Àánú tá a rí gbà ni pé wọn ò sọ wá ní pure water. Ṣé mo pàwọn èèyàn máa ń ṣe?
Bẹ́ẹ̀ ni, wọ́n ti lẹ̀ mọ́ Alhaji Ṣẹ̀fí Àlàó rí. Wọ́n wà lágbo kan jọ kan, pure water náà sọ̀dọ̀ òkúta tán lẹ̀ mọ́ ẹni wọn náà, ó sì jẹ́ pé wọ́n lẹ pure water mọ́ yẹn náà, wọ́n sì ń lẹ̀ mọ́ Alhaji Ṣẹ̀fí Àlàó.
Àmẹ́ni tó pa ọ ní àyè.
So bẹ́ẹ̀ ṣe ń kọrin yẹn fáwọn èèyàn.
Wọn ò gbà tiwa pé kí làwọn eléyìí ń wí. Ẹ dákun, ẹ sọ ní tẹ́fẹ́ sọ kẹ́ kọ́ wọ́n kàn pé another performance.
Olórin.
Bẹ́ẹ̀ ni eléyìí wá ń jẹ́ ìpayà fún wa pé àbáwọn èèyàn gbórin yìí mọ́ lóòótọ́ ni.
Ẹ báwọn èèyàn sọ pé mò ń try ni.
Bẹ́ẹ̀ ni, àwọn tó ń sọ pé à ń try náà wà o. Ṣùgbọ́n Bọ́ àwọn ò pé àbórin àbáwọn èèyàn ò fẹ́ gbórin yìí mọ́ lóòótọ́ ni.
Ok, bọ́ wọ́n pọ̀.
Ṣùgbọ́n gbà tó wá yálà àwa ń gbìyànjú, à ń gbìyànjú pé kí ni nǹkan tá a tún lè fi kún, kí ló tún kù, kí làwọn èèyàn fẹ́ gbọ́. So moment táwa ready láti speak their language now, they are ready to listen to it. You no tell me say you dey do mensuration, you visit me, ọjẹja, ọjà sun, ọ̀fẹ́ lẹ́rìn dòdò tútù lé, lọ́lá kọ̀ dá o, lọ́lá orí mi á dá o, àwo ti fẹ́ sùn lébi o, mo ti mú iṣẹ́ pẹ̀lóde o, mo ti máa lo mọ kí sàn máa lọ já.
Ọjà sun.
Ọ̀rọ̀ yẹn náà sọ́rí kèsì, ẹni gbowó lápò fita sporty bet, ajá ń sáré owó ń jóná. Àwa ọ̀sọ́mọ association ẹ̀mí àwípé bí sòsì ò bá wá, máa pe nọ́mbà Lizzy kó gbé kínní ẹ̀ wá, ṣe bí rọ́ọ̀bà ló já, ẹ̀yin fáǹsì mi ẹ gbà mí, Àjọkẹ́ tí gbóyún dé. Who never fuck up as in the air? Of course I fuck up as in the air.
Ẹ kú iṣẹ́ púpọ̀.
Who never fuck up as in the air? Gbogbo yẹn láyé tí ń gbọ́ báyìí o.
So ẹ̀yin lẹ tún rebrand àpàlà yẹn.
Bẹ́ẹ̀ ni, la níbi ká ti gbogbo àwọn nǹkan yẹn bọ̀.
Ok, mo rántí pé kinní kan ń bẹ tí ó fàjà láàárín àwọn onífújì lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn Alhaji Saheed Òṣùpá nkankan wọ́n ń bá K1 fa nkankan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní wọ́n sọ̀tàn kan nínú fújì.
Ok.
Wọ́n nígbà tí wọ́n fẹ́ sọ̀tàn àwọn tó dá fújì lẹ̀ pé bàrí ẹlẹ́ẹ̀kẹrin ní ẹ́fíìsì pé wọ́n sọ kinní kan sàtìláwà pé bàrí lọ́wọ́ á rí bíráǹdì gbogbo àwọn orin yẹn bọ́. Létà mo ṣe wo fídíò Barrister kan, mo á rí pé òótọ́ ọ̀rọ̀ ni Wàsíù Àyìndé sọ. Bàrí wá fẹnu ara wọn sọ, wọ́n mention àwọn tó ti ń kọ fújì, wọ́n jẹ́ bíi mẹ́rin. Wọ́n nígbà táwọn wá dé, àwọn làwọn wá rí bíráǹdì, àwọn wá rí bíráǹdì fújì yẹn, just like bẹ́ẹ̀ ṣe ń sìn ṣe ń pé Alhaji Musiliu Haruna Ìṣọ̀lá, àpàlà ni ẹ̀ ń kọ. Wọ́n sì ń kọ àpàlà yẹn gẹ́gẹ́ bí àpàlà.
Dòní. Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
But ẹ̀yin fẹ́ tún fi àwọn flavour kọ̀ọ̀kan sínú ẹ̀. Gbogbo ọjà san, ẹ mọ̀ pàrọ̀ ọ̀rọ̀ tá à ń sọ ìdùn experience yín pẹ̀lú ẹni tó jà sùn tó jẹjà tí ó sì wá padà wá mọ́, ṣe é lè sọ fún wa?
Rárá o, imagination kan ni pé tá a bá lò pé ah, ó dẹ̀ funny o.
Imagination ọ̀ṣẹlẹ̀ ọ̀ṣẹlẹ̀ ni.
Ó funny náà.
Now lẹ́nu ìgbà tẹ́ wá bẹ̀rẹ̀ yẹn, ṣé ẹ ti rí àsìkò tẹ́ fi dúpẹ́ fọlọ́run pé ah, Ọlọ́run ló ní kí n mọ̀ ọkọ aṣọ, Ọlọ́run ló ní kí n mọ̀ padà ní òní?
Orin ni sà.
Ẹ jẹ́ ká gbọ́ nínú ìrírí àwọn àsìkò tẹ́ pé ó tún jásìkò ìdùnnú.
Àsìkò pọ̀. Àsìkò ìdùnnú pọ̀ dáadáa, ó pọ̀ torí àìmọye àwọn nǹkan ló ti ṣẹlẹ̀ tó jẹ́ pé àìmọye àwọn àǹfààní náà gan la ti rí, tó jẹ́ pé tí ò bá jẹ́ pé ti orin yẹn ni, a lè rí irú àwọn àǹfààní báyẹn gbà. Àwọn èèyàn tí wá ń tẹ́wọ́ gbà wá débi pé àti ìlú ọba, most especially lókè òkun, ah, kódà bóyá torí pé wọ́n á ti miss culture, they love Àpàlà music.
Èyí tó fà náà nìyẹn. Èyí tó fà gan nìyẹn.
Àwọn ni wọ́n ti in fact débi pé wọ́n máa wá pé ah, a ní nǹkan, wọ́n encourage wa dáadáa débi pé ìtẹ́wọ́gbà yẹn ti wá wà débi pé ó hardly láti ká débi kankan wá sọ pé àwọn akílẹ̀ léyìí ń sọ débi pé
Àgàgà àwọn ará òkè òkun.
If àwọn ará Nàìjíríà náà àti everywhere ní gbogbo ilẹ̀ adúláwọ̀ wa ń bíbáyìí náà, wọ́n tẹ́wọ́ gbà wá, wọ́n ń gbọ́ wa, wọ́n ń ṣàyẹ̀sí wa.
Bóò ló ṣe jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àrípá àwọn Africa Magic wọ́n ń promote orin yín dáadáa, ṣé ẹ gbowó fún ọ ní àbí kí ló ṣẹlẹ̀?
Ara nǹkan tá à ń sọ náà nìyẹn.
Àdéhùn wo ni ẹjọ́ ní tó fi á di pé?
Fídíò tí wọ́n ń play yẹn, mi ò ní kọ́bọ̀ nínú ẹ̀. Bó ṣe dé Africa Magic tán fi ń lò èyí ẹ̀ náà máa fi play ẹ̀ o, 365 days náà ní subscription tí wọ́n ṣe. Bó ṣe dé Africa Magic, mi ò ní kọ́bọ̀ ńbẹ̀. Ẹnìyẹn náà aráàlú òyìnbó ni wọ́n. Wọ́n kàn pè mí náà ni wọ́n ní, "Ah, ọ̀nà wo làwọn lè fi help ẹ̀ nǹkan kan, àwọn máa ń like ẹ̀ kí ni, ah, bàbá mi báyìí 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 ni, send àwọn track ẹ̀ tó ní sí mi." Mo bá send àwọn orin yẹn sí wọn, wọ́n bá gbọ́ ìyẹn, wọ́n á send yẹn sí mi pé ní eléyìí màá ya fídíò ẹ̀ fún ẹ. Mo ọ̀dà àwọn ní ẹsẹ̀ dé Africa Magic, àwọn á send ẹ̀ sí wọn bẹ̀, àwọn á béèrè pé kí ni nǹkan tó máa cost àwọn kan play fídíò yẹn fún one year. Eré ni, àwàdà ni, àfi bó ṣe di following week, wọ́n ti pe ẹni tó máa ya fídíò, ẹni yẹn ti contact mi, wọ́n ti àti costume àti every even wọ́n tún fún èmi àtàwọn boys mi ní owó ta tún máa fi wọ ọkọ̀ lọ sí location yẹn gbogbo, àti kódà débi nǹkan tá a jẹ. Wọ́n tún fún wọn ò pé wọn ò wò pé.
Ẹni yẹn, kí ló kọ onítọ̀hún?
Òkìkí and Son Global Resources Limited.
Torí ẹ gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Mọ̀ mọ̀mọ́ béèrè ni.
Òkìkí and Sons.
Mọ̀ mọ̀mọ́ béèrè ọkọ̀ wọn ni.
Bẹ́ẹ̀ni sà, ẹ ṣeun sà, ẹ ṣeun fún àǹfààní yẹn.
Òkìkí
And Sons Global Resources Limited lórúkọ wọn.
Ṣé wọ́n ní business kan tó ń ṣe ni?
Wọ́n máa ń ṣe àwọn business. Àwọn nǹkan tó ń ṣe ni pé wọ́n ní a lot of, wọ́n ń ta mọ́tò, wọ́n ń ṣe promotion náà fáwọn olórin.
Òkìkí and Sons. Ah, ṣé bẹ́ẹ̀ ni kìnìyẹn ó ṣe join padà?
Ó ṣe é join.
Ṣó ṣe join padà? Ṣé fún ìkọ́ni lẹ́ lọ́sìn?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹgbà kìnìyẹn mi fẹ́ kó lọ bẹ́ẹ̀. Ṣe rí wọ́n ní yìnyínyìnyín kẹ́ni ó lè ṣe mí. Ṣe mọ̀ pé Mr Rasheed, Mr Òkìkí, ṣe ń gbọ́? Ṣe lè lo yẹn ni? Ẹ fẹ́ stop ẹ, ẹ wà continue padà. Ok, ẹ ó yẹ já bẹ̀rẹ̀ now. Ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn tó jẹ́ pé ẹ lè gbàgbé wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá sọ̀rọ̀ kan ọ̀rọ̀ ẹnìkan tá a dẹ̀ mọ̀ pé láti iléeṣẹ́ QH Radio ní bíbá, a gbọ́dọ̀ bá yín dúpẹ́ lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ló nítọ̀hún ló ṣokùnfà bí iṣẹ́ yín tí wọ́n lò ní Africa Magic ṣe débẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún wa ẹ̀kúnrẹ́rẹ́ nípa irú èèyàn bẹ́ẹ̀, torí ẹni tó bá ṣe dáadáa, ó yẹ ká kì í.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan fún àǹfààní yẹn. Ṣe rí ẹni yẹn, wọ́n dà gẹ́gẹ́ bí aláàánú. Àwọn tó máa ń ṣe nǹkan tí òun kí ẹ̀ tó máa ń ṣe tiwọn fọlọ́run. Wọ́n kàn come across wa náà ni wọ́n bá ní, ah, wọ́n dẹ̀ bá mi sọ̀rọ̀. Wọ́n ní ọ̀nà wo làwọn lè fi ṣe ìrànlọ́wọ́. Mo ní, ah, bàbá mi, à ń gbìyànjú nǹkan kan. Wọ́n bá ní send àwọn orin mi sáwọn. Mo bá send ẹ̀ sí wọn. Inú ẹ̀ ni wọ́n ti wá pick yẹn pé orin yìí, àwọn fẹ́ ya fídíò ẹ̀ fún ẹ, káwọn náà fi ṣèyẹn ní àti ràn ẹ́ lọ́wọ́, pé àwọn wò pé ọ̀nà wo làwọn tún lè gbà láti fi ràn ẹ́ lọ́wọ́.
Ṣé kìí ṣe wọ́n sì jánu fún yín gbà yẹn?
Rárá o. Rárá o, Rárá o.
Wọ́n jánu fún yín?
Tẹ bá rẹ́ni tá à ń sọ ìwọ̀n èyí sọ̀rọ̀ rárá àtọ̀. Even ìgbà tá a tún ṣe.
Wọ́n làwọn máa ya fídíò rẹ̀ fún yín, wọ́n dẹ̀ ya fídíò ẹ̀ fún yín náà.
Wọ́n láwọn máa ya fídíò rẹ̀ Wọ́n sọ pé àwọn dẹ̀ tún máa fi sí Africa Magic ìgbà tó di following week báyìí.
So àwọn náà send ẹ̀ sórí Africa Magic
Àwọn ni. Iye tá Africa Magic gbà o, iye tá ya fídíò yẹn o, àti costume àti everything o, ó hàn sí wọn. Wọn ò, ah, in fact, tá a bá sọ wípé aláàánú olóore. Náà lẹ́ni náà.
Aláàánú olóore. Kí lẹ porúkọ wọn náà?
Òkìkí and Sons Global Resources Limited.
Òkìkí and Sons Global Resources Limited. Tó Mr ni wọ́n àbí Mrs?
Alhaji ni.
Alhaji ó ṣe ti dá.
Ọ̀kan lọ́mọ, ọ̀kan lọ́mọ àgbáyé.
Alhaji ọ̀kan lọ́mọ àgbáyé, Òkìkí and Sons Global Resources Limited.
Global Resources Limited.
Iléeṣẹ́ yẹn á máa tẹ̀síwájú o. À ń dúpẹ́ fún oore tẹ́ ẹ ṣe fún broda wa Rasheed Apala.
Àmín, àṣẹ.
Iléeṣẹ́ tí náà á máa lọ, á máa lọ sókè. So àwọn náà ṣiṣẹ́ yẹn.
Àwọn náà ṣe.
A dúpẹ́ lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan sí Now, ẹ wá ń ṣàlàyé, so lára àwọn benefit iṣẹ́ yẹn ti mú wá fún yín nìyẹn.
Ẹ ṣeun gan. Bẹ́ẹ̀ni. Láàrin ìṣẹ́jú kan, ẹjọ́ ó tún kun ẹnìkan náà. Bí mo ṣe dé-
Ó tún kẹ́ni kí fídíò yẹn tó yàtọ̀. Kí fídíò yẹn tó yàtọ̀, ó yá.
Ẹ ṣeun gan sa. Bí mo ṣe dé Ghana lónìí, a ṣe wà mí báyìí lónìí, ọlá àwọn ẹni tó dàbí áńgẹ́lì tọ́lọ́run tó rán sí wa náà ni. Ta tí Àwọn àǹfààní tá à ń jẹ nídìí ẹni bí áńgẹ́lì náà ló tún ṣokùnfà bá ṣe dé Ghana lónìí.
Ẹ̀yin gan lára áńgẹ́lì tó pọ̀. Bẹ́ẹ̀ tó ṣe dé bí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe dé Ghana tẹ́ tó fi dé bí.
Bàbá mi yẹn- Bẹ́ẹ̀ni, bàbá mi yẹn, wọ́n ti ní mi lọ́kàn, wọ́n ní mi lọ́kàn púpọ̀. Débi Bẹ́ẹ̀ ni, pé ọmọ yìí, ah, ọmọ tó ń gbìyànjú yìí, ọ̀nà wo la lè fi ràn án lọ́wọ́?
Wọ́n ní yín lọ́kàn.
Fúnra wọn ni wọ́n rí kíní ìrìn àjò wá sílùú Ghana yìí. Fúnra wọn ni wọ́n ṣalábàápàdé ẹ̀.
Àwọn ni wọ́n rí.
Àwọn ni wọ́n rí.
Pé àwọn kan ń kó àwọn èèyàn lọ sí Ghana o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin kọ́ lẹ rí?
Èmi kọ́ mo rí.
Àwọn náà rí.
Àwọn ni wọ́n rí. Wọ́n wá send ẹ̀ sí mi pé, "Ah, ṣó wà available, yóò lè lọ sí ìrìn àjò yìí?" Mo ní, "Bàbá mi, mo lè lọ sá."
Máa lè lọ.
Ó yá, lọ bá wọn sọ̀rọ̀ pé báyìí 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 báyìí, ilé ẹ̀yìn irú package báyìí ló fẹ́ ṣe. Mo dẹ̀ bá wọn sọ̀rọ̀. Bí mo ṣe wá ń dé padà tí mo wá fún wọn lésì pé tó mo ti bá àwọn ènìyàn sọ̀rọ̀ o.
Nǹkan báyìí báyìí ni wọ́n sọ o, iye báyìí ni wọ́n fẹ́ gbà o.
Nǹkan báyìí Mílíọ̀nù báyìí báyìí ni wọ́n fẹ́ gbà o. Mi ì tí ì sọ̀rọ̀ yẹn délẹ̀ tí mo fi ń gbọ́ tówó yẹn ró lákàntì mi.
Ó parí.
Mi ì tí ì sọ̀rọ̀ yẹn délẹ̀ tówó yẹn fi ń ró lákàntì mi báyìí pé kí n Orúkọ wọn ní Elijah Adébíyì.
Kí ló kọ wọn? Elijah Adébíyì.
Adébíyì. Bẹ́ẹ̀ ni, Àbújá ló wà.
Mr Elijah Adébíyì.
Adébíyì. J.O. Adébíyì and Sons.
Àǹsán sọ làwọn kò sí àti rí and daughters.
Bẹ́ẹ̀ ni, Mr Elijah Adébíyì.
Mr Elijah Adébíyì, àwọn náà ṣokùnfà trip yín wá sí Ghana tó pàpà wá gbé yín dé QH Radio gan.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Mr Elijah Adébíyì, Adúpẹ́ lọ yín. Ṣẹ́rí tó jẹ́ ká máa dúpẹ́ ni pé ẹni tó bá ṣe dáadáa, ẹ jẹ́ ká sọ.
Ká sọ, bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe pé nítorí pé wọ́n ṣe dáadáa, ṣùgbọ́n nítorí pé wọ́n rí aburú nílẹ̀ tí wọ́n ṣe, wọ́n rí talent, wọ́n dẹ̀ rí wípé kò sí tó dáa tó ká máa ti ọmọkùnrin lẹ́yìn.
Wọn ò ṣe.
Tá a bá ń tì lẹ́yìn, á túbọ̀ máa lọ sókè.
Sókè sí.
Tó náà bá dókè, á tún ràn àwọn kan lọ́wọ́. Ní tá a fi dúpẹ́ lọ́wọ́ wọn nìyẹn. Ṣé wàá rẹ̀yìn yẹn náà ká lórí ọ̀fẹ́ ká fi sọ̀rọ̀ nípa àwọn tó jẹ́ pé aburú làwọn náà máa ń ṣe. Ní tó dáa jù ní pé kẹ́ ẹ lọ jáwọ́ o. Ó nídìí ẹ má jẹ́ wọ́n lọ́rùn àpáàdì àti àdùfẹ́, ẹ má jẹ́ wọ́n lọ́rùn àpáàdì. Ẹ àwèrè máa mọ̀ kójú rẹ̀. Inú mi dùn pẹ̀lú àwọn èèyàn tẹ́ ẹ dákọ̀, torí mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó máa tó wá rí pé ah, èèyàn ló ṣe dáadáa, wọ́n lérò pé a máa dárúkọ àwọn ń bilé ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bá a ṣe sọ̀rọ̀ kan, a gbọ́dọ̀ béèrè okọ̀ wọn, ká dárúkọ wọn fún gbogbo àgbáyé.
Ẹ ṣeun gan sa.
Ẹ̀yin aráalé, ẹ wá bá wa dá sí i, bó ṣe gbólóhùn kan tàbí méjì àbí kí ni nǹkan tó tiẹ̀ wà lọ́kàn yín tẹ́ fẹ́ bá Rasheed Àpàlà sọ. Òǹkálùkù náà lọ́mọ, ẹni tí ò lọ́mọ ọlábùrò. Talent lẹ ti ń rí yìí. Mo fẹ́ kí ó jẹ́ pé gbogbo ẹ̀yin aráalé, ẹ jẹ́ á ṣí ojú òpó lẹ̀, ẹ tiẹ̀ jẹ́ á gbọ́ nǹkan kan, ká gbọ́ bóyá ìmọ̀ràn ni o, bóyá ọ̀rọ̀ ni o tẹ́ fẹ́ bá Rasheed Àpàlà sọ. Àti ṣí ojú òpó lẹ̀ báyìí, +233 578 482 980. Rasheed Àpàlà.
Bàbá.
Tó ẹ jẹ́ ká ná gan ẹnìkan tó wà níbí. Ẹ kó àlejò àwọn enjoy lyrics yìí. Ọlọ́run á jẹ́ ká Alhaji Rasheed Àpàlà tó bàbá Haruna Ìṣọ̀lá, òun á tó jù wọn lọ, inshallah o.
Àmín àṣẹ.
Àmín o, ẹ ṣé, adúpẹ́ o. Owó ni ẹ kó wá o. Hello, sir.
Alhaji.
Àwa nìyẹn o, ọ̀túnba gbogbo lẹ́kọ̀ọ́ yìí.
Ọ̀túnba ló ń sọ̀rọ̀ o.
Ẹ káàbọ̀ sórí ètò, sir.
Àwa nìyẹn o.
Rasheed Àpàlà wà lórí ètò.
Fún mi ní yányán tù. Wọ́n ti fún mi yányán tù, so ẹ máa bá mi fi yányán tù sórúkọ mi.
Ah, ẹ sanwó ẹ ní o, ẹ sanwó ẹ ní o. Ọ̀túnba QH Radio yányán tù.
Mo ti mélé ìjẹ náà.
Ah, ọparí ọparí, àgbà lọ́wọ́ ẹlòmíì, ẹ̀yin tí mú jẹ náà.
Mo ti mú èyí jẹ náà.
Ẹ ṣeun, sir.
So
Rasheed Àpàlà wà lórí ètò.
Rasheed.
Bàbá o.
Ẹ̀gbọ́n mi Rasheed Àpàlà.
Bàbá o.
Ẹ kú iṣẹ́ o.
Yes, sir.
Ẹ kú gbìyànjú, ẹ kú dára lára yá.
Ẹ ṣeun, sir.
I was listening to your music and it was really, really good. It's with a lot of quality and so ẹ kú iṣẹ́ gan.
Ẹ ṣeun, sir.
Thank you, thank you very much. Allah tó gbọ́dọ̀ bá wa kún yín lọ́wọ́ o.
Amen, sir.
Òkè òkè lẹ́ máa máa lọ.
Àmín.
Ọ̀nà yín tó ti ń là á bára á tún continue láti máa là lọ sí.
Àmín àṣẹ.
Àmín.
Àmín àṣẹ.
So and thank you for coming to our family níbí báyìí.
Ẹ ṣeun sir.
And And Alhaji, So I will use that opportunity.
Yes, sir.
Time mi náà mo ṣì ń lò. I will use that opportunity to make mention of something that was discussed in the program. Alhaji, it is okay for that's what last time. It is okay for us to have different opinion on a topic. Ó máa ń ṣẹlẹ̀ nínú ilé, bàbá àtọmọ lè ní different opinion. Ẹ̀gbọ́n àtàbúrò lè ní different opinion. So àwọn báyìí sì mo ní different opinion pẹ̀lú yín lórí issue kan tẹ ẹ̀yin àtẹ̀yin àti ayé bọ̀bọ̀ lórí nǹkan tí ẹ sọ nípa now that doesn't, and when I say different opinion, that does not mean, nǹkan tí mo wá fẹ́ clarify is that that does not mean I think you are wrong. Mo lè ní different opinion yẹn ò mí pé mo think pé ẹ wrong yìí o.
Kò dẹ́lẹ́ hate wa.
Tí mo dẹ̀ ní
Ìyẹn ò dẹ́lẹ́ hate wa.
Kò mí ní pé o kí lẹ wí.
Mo ní ìyẹn ò dẹ̀ sọ pé bóyá ẹ hate wa.
Hello.
Opinion tí yín lẹ̀ ń sọ yẹn.
No, at all, at all, yeah. O báwo la mo kàn ní different opinion ló máa ń ṣẹlẹ̀ and about the topic ni now, ìgbà tí ẹ̀yin àti polo iṣẹ́ tó, hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, sir.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ìgbà tẹ́ sọ pé iṣẹ́ tó gbé fún, ìgbà tẹ́ sọ pé iṣẹ́ tó gbé fún Ló ṣe, èmi think pé kò jẹ́ kó gbà ṣe yẹn.
Ah ah, ok, ẹ sọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀.
Tí bá ń ṣiṣẹ́, yes, sọ Fẹ́mi Adé pàṣẹ, mo ní personality, mo ní nǹkan táwọn èèyàn mọ̀ mí fún. Tó bá gbéṣẹ́ wá that is gonna look against what I stand for as a person, mi ò ní gbà, cause mo dúró fún in my life. Ẹ lè wá máa mú mi kí máa lọ present award fún gay, kí lọ máa award fún. No, it's not just my thing. Ẹ bá ti ìjọ tí a bá gba justice for Mohbad, tó bá fẹ́ fún yín ní aláàjì, ìgbìyànjú tẹ ṣe lórí pé ta ṣe títí títí tí ẹ kọ́ pè mí pé kí wọ́n hand over award fún yín, I will be more than willing to do that. Àwọn nǹkan tí mo stand fún nìyẹn. Ìjọ tó bá rí àwọn èèyàn tó àwọn oríṣiríṣi, mo kàn fi ẹ ṣe example ni. But ìjọ tẹ bá fẹ́ fún anything gay, anything ní award, don't call me. Ẹ lọ pa àwọn ẹlòmíì. So that's why, because all these people, they are public figures. This is just my opinion. They are public figures. Tí nǹkan burúkú tó ti wá gbalẹ̀ tán, nǹkan burúkú, ìwọ ọkùnrin kùnrin, ìwọ wèrè Idris tó sọ̀rọ̀ ẹ dòṣì kalẹ̀, tí gbogbo ẹ ti wá ń gbalẹ̀ kan. So it's just my opinion again. So a lè máa ní different opinion as regards a topic. Ìyẹn ò sọ pé I like wa. As a matter of fact, ó mú wa jẹ́ family ra. So gbogbo àwọn èèyàn tó ń gbọ́ wa náà, wọ́n máa pick pé ah, family yẹn, wọ́n máa ń discuss, wọ́n ń bára wọn jà. Even tó bá ní different opinion, wọ́n ń bára wọn jà, wọ́n máa sọ nǹkan tó oníkálukú á dẹ̀ move on.
So á jẹ́ pé opinion ti yín òun lẹ sọ yẹn, ìyẹn ò dẹ̀ mí pé kó dí ẹlòmíì lọ́wọ́.
And it doesn't mean I'm right.
Àbí ẹlòmíì tún lè sọ̀rọ̀ lẹ́yìn tí kóhun tún sọ pé à, nǹkan tí Fẹ́mi ṣe yẹn o, lójú tòun ó tó right o.
Ó tó lọ́rùn ṣètìlí bẹ́ẹ̀ yẹn. Ìyẹn ò dẹ̀ mean pé à ń ṣe à ń bára wa jà. No, we just have a different opinion and that is good. As a matter of fact, it's normal, it's a normal thing in life. Ó jẹ́ kéèyàn mọ bó ṣe ṣe tí mo ṣe wà yìí. That's why àdúgbò pé mi ò ń báyàn jà sí opinion. Èyí ò dẹ̀ lè force mi lórí opinion tọ̀dọ̀ tèmi náà, tí mi ò ṣe lè force èèyàn lórí opinion.
Bẹ́ẹ̀ lè yẹ òṣèlè force ẹ̀yin náà.
Anybody náà lè force èmi náà.
Ó ti yé mi.
Mo máa gbọ́ opinion yẹn fún ẹni yẹn, èmi náà dẹ̀ di tọ̀dọ̀ tèmi mú. Gbogbo wa dẹ̀ máa move lọ peacefully.
Ó ti tán, láìtàlá ọ̀rọ̀ kò sí já nìyẹn, kò sí já nìyẹn.
Ó ti rí.
Ẹ ṣeun sà.
Máa move lọ peacefully.
Ẹ ṣeun sà.
Mo ti lo 5 minutes.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n wa Rasheed, mo kí yín lẹ́ẹ̀kan sí o. Lábẹ́ bẹ́ẹ̀, mo kí DJ Babs J, mo kí àǹtí mi Àdùfẹ́.
Yes, sir.
Àǹtí mi Àdùfẹ́, mi ò kọ́kọ́ kí yín nígbà tí mo bẹ̀rẹ̀, ẹ má bínú sí mi. So but kí n tó drop, mo kí everybody, mo kí gbogbo àwọn bàbá bàbá àti gbogbo àwọn màmá màmá o. So justice for Mohbad, justice for all of us. Thank you very much.
Ẹ ṣe sà, ọ̀túnba gbogbo ilé, ẹ ṣe gan ni, adúpẹ́ lọ́yìn.
Dọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé.
Hello sir.
Alájẹ máa kúrọ̀lẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Yes sir. Mo kí gbogbo wọn tó wà ní studio àti Àdùfẹ́.
Níbo lẹ ti ń kí a?
Babs J àti mo dẹ̀ kí láti UA Dubai ní.
Ẹ̀yin ará Dubai.
Àwọn ní Alájẹ.
Ẹ̀yin la fún ní ìṣáná díẹ̀díẹ̀, ṣáká ṣáká gbà díẹ̀ la fún yín.
Bẹ́ẹ̀ ni Alájì, mo gbà ẹ̀kọ́ ṣòjóró fún mi.
Ẹ̀yin tẹ́ ní ọyẹ báńkì bẹ́ẹ̀ ṣe pé.
Mo ti gbà because I am one of his fans. Hello sir.
Àgbàdùn yín.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Ah. Okay, I am one of Brother Rasheed Apala and I'm one of his fans.
Ẹ kí ló wá fà Kí ló wá fà tẹ́ wá fi ní dubudẹ́dẹ́ndé Rasheed Àpàlà bí nǹkan kí la.
Follow him on Instagram. Alhaji, full name ni.
Àníwọ̀n ọ̀jẹ̀ bẹ́ẹ̀, ṣé wàá fún ẹ lóko tí èsè tí wọ́n ní.
Ayọ̀, mo ti gbọ́ tí yín, mo ti gbọ́ tí yín sà.
Ẹ ṣeun àmà.
Wọ́n fẹ́ fi àsìkò yìí kí Rasheed Apala. In fact, I just have a prayer for him that higher places, ibi tọ́lọ́run ti pèsè fún yín, lágbára Ọlọ́run, ẹ̀ ní ìsọ̀ ẹ̀ ní ṣìkọ́ o, ohun yóò ní há o.
Ẹ ṣeun sir. Amen sir.
Ní agbára Ọlọ́run, ayé ò ní mú yín o, ayé ò ní rí di yín o.
Amen sir.
Lórúkọ Jésù, ẹ̀ ní ṣìṣe.
Amen.
Ẹ tí ń kọ́, ó ti ń dùn, kò ní jùmọ̀, kò ní jẹ́ titi yín o.
Amen, sir.
In fact, mo máa ń gbádùn yín gan. Mo bá ti gbọ́ yín báyìí, mo kàn máa ń rántí àwọn bàbá, àwọn Àyìnlá, Yusuf Àyìnlá, àwọn bàbá Aníwúrà báwo ló máa ń forúkọ wọn. In fact, ẹ kí yín o, adẹ kí yín lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sínú family wa o, family aláyọ̀, family olóyin.
Ẹ ṣeun gan sir.
Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ máa padà sí ilé Èkó náà. Orúkọ yóò ní jáàmù Plane yóò ní já o.
Àmín. Àṣẹ. Àmín Ọlọ́run sir.
In fact, ẹ ṣé gan ni.
Àmín. Ẹ ṣeun gan sir.
God bless you, sir. God bless you. Forward, yes, sir.
Ẹ ṣeun, ajínrere.
Ìṣàlá tí mo kí yín, sir.
Ẹ ṣeun, sir.
Mo kí yín o.
Yes, sir.
All right, sir.
Bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí.
Ẹ̀yin aráalé, níta ń gbìyànjú àti sọ náà ni pé Rasheed Àpàlà ń bẹ lórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. So kí làwọn nǹkan tí ẹ ní, bóyá ọ̀rọ̀ ìyànjú ni o, àbí ọ̀rọ̀ lásán ni o, ṣé ìwúrí ni o, àbí anything tẹ́ ẹ bá kàn ní pé wá látọkàn yín gẹ́gẹ́ bí ìkan nínú QH Radio family now, kí ni nǹkan tí ẹ tún ní sọ fún gbogbo àwọn tó jẹ́ àwọn fans yín pọ̀ ń káàkiri àgbáyé o?
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ ẹ tún rán àwọn iṣẹ́ pẹ́pẹ́pẹ́ kan sí wọn kán lè mọ̀ pé ẹ rántí àwọn.
Gbogbo olólùfẹ́ wa kárí ayé pátápátá, ẹ ṣeun ṣeun sálùbáríkà o. Olóríire ẹ̀yin la ó máa bá lọ́jọ́ kọjọ́. Àwa lolórin ọba o ló jẹ́ nǹkan ni pé àwa la dé dídé tá a dé o, adé tọ́látọ́lá o. Àwa la dé dídé tá a dé o, adé tọ́látọ́lá, adé tọ́látọ́lá tórin tórin, adé tọ́látọ́lá tórin tórin. Ewé ń jó, àgbà ń jó, ọkùnrin ń jó, obìnrin ń jó, wọ́n ń ròyìn àpàlà wa ń ṣe déédéé pẹ̀lú ìlú tó ń bá gbà mú. Gbogbo àwọn tó ń fẹ́ràn ṣe di àpàlà ló jẹ́ nǹkan ni wípé ayé Portable kò gbá gidi, ẹ̀yin jọ̀mọ́ mi.
Ǹtẹ́ ẹ̀kọ́ ìsáwọn èèyàn ò ní disagree pẹ̀lú yín. Ṣé ẹ mọ̀ kí Portable ọmọ ní ọmọ yìí mọ̀ máa ń mú nǹkan lẹ̀ yìí mọ̀ ṣé è ṣe pé kí ẹ kí Portable alágídí ni?
Tone yẹn kàn jọ ní nǹkan tá a mì ní pé life is small. Ayé Portable.
Portable olórin kọ́ lẹ̀ ń sọ.
No, no, no,
Ṣé ẹ̀ pọ́n gangan pé rẹ̀ ní wèrè olórin?
Bẹ́ẹ̀ni.
Ẹ pé wọ́n pè wèrè.
Bẹ́ẹ̀ni sir.
Òun gangan sọ pé ìjàngbọ̀n olórin lòun.
Bẹ́ẹ̀ni.
Pé sọfẹ́ tí ọba mọ̀, ó ní ìdààmú àdúgbò lòun.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò mà. Hello ma. Yes ma.
Mo ń dá yín lóhùn, ẹ gbọ́ mi ni.
Ẹ káàbọ̀ mọ́ mi.
Mo ń dá yín lóhùn.
Yèyé mo fi QH Radio yányán.
Yányán.
Ẹ kú àwa nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún
Rasheed Àpàlà.
Ọ̀tún wọn láti sanwó.
Ah, ta ni ní kò sanwó?
Mo ní ká sọ fún Ọ̀túnba pé mo fún ọmọ aláwọ̀ wọn kọ́ jẹ́ yányán tù.
Bẹ́ẹ̀ ni, òun náà sọ two náà làwọn náà gbà á.
Ẹ so wọ́n máa sanwó fún mi. Èmi wọn aláwọ̀ náà. Èmi mo ní kó fún wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n gbọ́dọ̀ sanwó pẹ́ fún wọn.
Àwọn kò tí ì ṣètò àwa gan náà.
Exactly.
Ok, ó ti tán. Ọ̀túnba, ọ̀rọ̀ lẹ́gbọ́n látẹnu yányán yẹn o, màmá wọn yányán yányán.
Mr. Rasheed tó ń kọrin.
Àpàlà.
Ṣàmọ̀kẹ́ ńgbà tí kẹ́ tó bẹ̀rẹ̀ ètò, mo ti gbọ́ orin yẹn, mo rẹ́rìn, mo fẹ́ rẹ́rìn kú. Ọlọ́run ló àwọn ọmọ student mi ò sí ní class, wọ́n ti lọ, mo bá bẹ̀rẹ̀ sí ní jó ní inú class. Mo ní kọ́ tẹ lọ rí mi nínú fídíò.
Ṣé ẹ tún máa jó UK náà ni? Ṣé yàrá UK náà máa jó ni?
A máa ń jókòó sí kúndé dẹ̀dẹ̀, èèyàn ní wà náà alájẹ kọ́kọ́. A máa ń jó. Mo ní kí n kí wọn ni pé wọ́n kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun gan ma.
Pé kán keep it up. Ẹ ṣe iṣẹ́ orin yẹn dùn, so ẹ keep
Ẹ ṣeun gan ma.
up. Ọlọ́wà ẹ ṣe. So aláàjì tí mo ní sọ ni tí Ọ̀túnba yẹn very important wọn láti sanwó.
Ah, ó ti tán, wọ́n bàbá àwọn náà ti gbọ́, àwọn ti ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, wọ́n ti ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
So ẹ máa bẹ́tò.
Wọ́n ti ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
Ó dà bẹ́ẹ̀, ẹ máa bẹ́tò lọ.
Ah, hello ma, ẹ kúrọ̀ lẹ́ mà.
Ẹ kú dédé àsìkò yìí.
Grandma wa.
Àwa nìyẹn, ohun yín ń dìlé o, ṣé ń gbọ́ mi?
Ah, yóò máa delay, rédíò àti fóònù ò lè papọ̀, yóò máa delay.
O.
Ẹ ó máa dílé yé.
Ẹ ṣe.
Yé yé.
Ẹ mo kí gbogbo ilé, mo kí Uncle Jide Babs, mo lè kí Ayé Mighty, Ayé Bọ̀bọ̀, Ayé Canadian, mo lè kí ọmọ tó gbá ski.
Grandma UK.
Hello, Alájí, ṣe ń gbọ́ mi?
Èdè kíni? Yes ma, à ń gbọ́ yín ma.
Ah, ok, mo kí everybody ṣá, mo kí Àdùkẹ́, ṣe má gba time ká ẹlòmíràn lè wọlé.
Grandma wa.
Sọ pé tí n bá pè lénìí. Alájí, ṣe ń gbọ́ mi ṣá?
À ń gbọ́ yín, oyè yín la fẹ́ kẹ́ ẹ dákọ̀ tẹ̀ ẹ́ sọ.
Yèyé Ọ̀kín.
Yèyé Ọ̀kín.
From Great Britain.
Great Britain ní gbogbo ayi kì mọ́tò sọ yányán, kì mọ́tò olùwé mọ́tò àjẹ fáìní.
No, yányán three.
Yányán.
Láàbí Yèyé Ọ̀kín yẹn ti dá.
Yèyé Ọ̀kín yẹn ti dá.
Yèyé Ọ̀kín nìkan.
Yèyé Ọ̀kín ti dá.
Yèyé Ọ̀kín nìkan.
Yányán three.
Kọ́mọ àdìgbé yányán.
Yányán wá yányán.
Olúwẹ̀ gan ẹ padà fún olúwẹ̀ yányán kẹ́yìn ni.
No, I haven't done nursery.
Ah, À ń gbọ́ yín mà, Yèyé Ọ̀kín.
Okay. Okay.
Èbó ìdákun bá fi ìyá jàre. Ah, Èbó ìbá fi ìyá jàre.
Okay.
Ah, kí ni ìṣe máa yìí?
Ṣé mo sọ fún yín pé school àwọn ọmọ mi ni mo wà?
Ẹ sọ bẹ́ẹ̀, mo rí èbó yẹn tí ń sọ̀rọ̀, mo ní kó wá fi jókòó sí jàre, àwọn ọ̀sán máa association.
Àwọn organize nǹkan táwọn ọmọ wa máa ṣe, gbogbo oríṣiríṣi tó máa ṣe, so máa sọ pápápá. Mo kí everybody, God bless you. In fact, ìgbà tí mò ń gbọ́ orin yẹn tẹ ní káwọn èèyàn máa fi wọlé, mo ti rorí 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 rorí, mo mi tẹ mọ ohun tó lè jẹ́, because mo mọ̀ pé grandma mi máa ń gbọ́ gbogbo àwọn àpàlà yẹn. So but èmi kàn máa gbàdúrà fún wọn ni pé lágbára Olúwa, àṣeyìí lálákàn ń ṣe pò, wọn á ṣàṣeyìí lágbára Olúwa. Ọlọ́run á dẹ̀ máa gbá láàánú dìde. Gbogbo àwọn tó dẹ̀ ti ràn wọ́n lọ́wọ́ náà tẹ́ ti dárúkọ wọn, lágbára Olúwa, iléeṣẹ́ wọn ò ní jóná.
Àmín.
Àwọn ọmọ wọn náà ara láàánú lágbára Olúwa. Òkè òkè lọ́wọ́ afúnni ń gbé, òkè òkè lọ́wọ́ wọn máa máa lọ lágbára Olúwa. Dẹ̀bí wàá fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́, ṣé ti marry? Ṣẹlẹ̀ ti lọ́mọ?
Not yet ma. A ò tí ì marry àti bímọ.
Òkè tẹ̀ bá wá tí ì marry, tẹ̀ tí ì bímọ, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Ṣé mọ̀ pé ìgbà tí Aláàjì béèrè lọ́wọ́ yín nípa ìmọ́lẹ̀, ẹ sọ pé gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, nǹkan tó ṣẹlẹ̀ sí ìmọ́lẹ̀, a fẹ́ kó tó repeat sí àwọn ológo wa. Ẹ jọ̀ọ́ tí Ọlọ́run, anybody tẹ́ bá fẹ́ fẹ́, ẹ wá díẹ̀ dáadáa, kẹ̀dẹ̀ mọ̀dílé tó ti wá. Ẹ jọ̀ọ́ tí Ọlọ́run, ẹ má lọ gbé igun eléegun o. Bí àṣà náà, Ọlọ́run jẹ́ kẹ́ ṣe rẹ o. Ẹ ní ṣògo yín lò lágbára Olúwa.
Ẹ ṣeun gan ma.
Ẹ ṣé o.
Ẹ ṣeun ma.
Ògo ògo dé, ẹ̀mí pin kò ní jẹ́ ti yín lágbára Olúwa.
Àmín.
Àmín Jésù.
Ẹ jọ̀ọ́ tí Ọlọ́run, kẹ̀dẹ̀ rántí ọmọ ẹni tí ẹ̀yin ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má lọ tọwọ́ yín bọ nǹkan mi o.
Ó dà mà. Ó dà
Tẹ ò pé èṣù ò lè fún yàn ní nǹkan ẹyọ kan kó má gbà mẹ́wàá lọ́wọ́ èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ibi tẹ bá máa dé, ẹ débẹ̀ lágbára Olúwa.
Àmín.
I rest my case.
Ẹ ṣeun mà, Yèyé Ọ̀kín, ẹ ṣe mà.
Dọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá.
Ẹni ẹ̀yin nìkan ni. Ah, ìyá ẹ̀ṣẹ̀ wa ni ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wà bí gbogbo ẹ̀yin ará ilé pátápátá, àlejò wa Rasheed Àpàlà ọ̀nà ni à ń gbà ní àlejò lórí ètò. Ẹ ṣé ó ní ìmọ̀ràn tí ọkàn yín fún àwọn míì tí wọ́n bá tún fẹ́ dàbí tiyín?
Ah.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀gbọ́n kan sọ̀rọ̀ kan ní ìfẹ́ dáko ń tọ̀ nígbà tí lẹ́nu kínní náà ni nígbà fẹ́ dá ṣe rí rédíò wa yìí? Ẹ rí i pé rédíò pọ̀ Nàìjíríà gan, ṣùgbọ́n tá a bá ní parọ́, kò sí méjì rẹ̀ ní Ghana. Àwa láwọn tó jẹ́ bíi fake, ẹ̀ pé nǹkan original ò lè wà kó mọ̀ sáwọn fake. Now, ẹ̀gbọ́n kan wà ń bẹ, ẹ̀gbọ́n yẹn ni mo ní mi fẹ́ dárúkọ. Wọ́n wá ní Hamzat yóò mọ̀ pé kò sẹ́ni tí ò rí tó dáa tí ò ní fẹ́ copy. Bí wọ́n bá tiẹ̀ ní báwọn gbọ́, àwọn náà fẹ́ dá fake irú ẹ̀ lẹ̀. Kí mo fẹ́ fàyọ ni pé a máa rí àwọn tó jẹ́ pé lásìkò gbàtẹ́yìn rí brand àpàlà yẹn, ẹni tí ò rántí pé òun má pàlà akọ tẹ́lẹ̀ á ṣẹ̀ wà rántí. Ìmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn tó jẹ́ pé wọ́n ń bọ̀ lẹ́yìn?
Ọwọ́ alẹ́ jẹ́ pé àpàlà kan náà fẹ́ rebrand, ó dẹ̀ tún lè jà àpàlà, torí tó bá ti rẹ́ni tó wà wájú táwọn ayé máa ń ṣe ni pé bí kẹ́ni yẹn ṣubú káwọn dìde. But àwa ò ní ṣubú fún yàn.
Àmín Ọlọ́run.
Àwa ò ní ṣubú fún yàn.
Àmín.
But ẹ kàn fáwọn tó jẹ́ ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn, ẹ jẹ́ amúkọ́lù iná ká tó padà síbẹ̀. Hello ma.
Alhaji.
Yes ma.
Ẹ kú ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, mọ́mì.
Ẹ kú àlejò.
Yes.
Alhaji Rasheed Akínyìn o.
Ẹ ṣeun ma.
Ẹ káàbọ̀ sí ilé aláyọ̀ o.
Alhaji Rasheed Apala.
Yes ma.
Àpàlà Akínyìn, ẹ ṣé gan ni, à ń gbádùn yín o.
Ẹ ṣeun mọ́.
Ẹ bá kí Jídé Babs o àti Àdùfẹ́ àti gbogbo àwọn tó wà ní ilé o.
Àwọn tiẹ̀ tí náà máa gbó nírọ̀lẹ́.
Gbogbo bọ́n ṣe bẹ̀rẹ̀ ètò yẹn àti forí gbálẹ̀, nítorí mo tún wò pé Jídé Babs bó ló tún fẹ́, bó ló fẹ́ bá yọ sí wa báyìí o, tọ́ ní ká tún máa wá máa dáhùn question and answer. Mo níyẹn dẹ̀ da tó bá máa yọwó káyà tètè á máa lọ bá rìsáàjì. Ẹ ṣe ẹ mi mọ̀ pé bí wọ́n fẹ́ bá yọ sí wa lélẹ́yìí. Ẹ ṣe àdúpẹ́ gbàtẹ́ wá ní àlejò wà lórí ètò pé ẹni tó mọ orin tán kọ, àmọ́ ní abájọ ibi tí Jídé Babs ń lọ ní Ọlọ́run, àdúpẹ́ fọlọ́run. Ẹ ṣé Aláàjì, ẹ ṣé tẹgbẹ́ wọn wá, inú wa dùn o. Ẹ múnú wa dùn lénìí, gbogbo gbàlẹ́ múnú wa dùn. Ọlọ́run ò ní sòkòrò sínú ayé yín o.
Àmín.
Inú tiyín náà máa dùn kálẹ̀ ni.
Àmín Ọlọ́run.
Alhaji Rasheed, adúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣeun gan.
Ohun tẹ́ fi ń kọrin náà, lórúkọ Jésù, kò ní í bàjẹ́ mọ́ yín lọ́wọ́ o.
Àmín Jésù. Àmín.
Ọgbọ́n àtìmọ̀ tẹ́ nílò láti fi gbé orin náà jáde táyé máa fi tẹ́wọ́ gbà, Ọlọ́run á fi fún yín.
Àmín.
Àmín.
Gbogbo àwọn tẹ́ wá bá nídìí orin náà, ẹ̀ tó wọn, ẹ̀ jù wọn lọ.
Àmín.
Àwọn tó ń bọ̀ lẹ́yìn ẹ̀yin náà, wọ́n á tó yín, wọ́n á jù yín lọ.
Àmín.
Ẹ mo wá fi àkókò yìí rọ̀ yín pé kẹ́ jọ̀ọ́, orin tẹ́ ń kọ yìí, ẹ jọ̀ọ́, gbogbo ohun tí Ọlọ́run bá fi fún yín tẹ́ lè fi máa bá wa tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe nípasẹ̀ orin tẹ́ ń kọ yìí. Ṣe mọ̀ pé ẹ̀bùn tọ̀ ni, bọ́lá dẹ̀ ṣe ń bá wa sọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ lo ohùn yín, ẹ̀bùn tọ́lọ́run fún yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi gbárùkù ti orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ Mohbad náà, ẹ jẹ́ kó jẹyọ. Mi ò pa láṣẹ fún yín ni. Wọ́n ní àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbégbá dórí. Olórin bíi tiyín náà lọmọ yìí, tó bá yẹ kó wà láyé ni, ó ṣeé ṣe káwa náà láǹfààní láti bá a sọ̀rọ̀ báyìí. But ìgbà míì, ṣe mọ̀, tẹ́ẹ̀dá bá wà láyé, tá a bá ń ṣe nǹkan, Ọlọ́run ò ní jẹ́ kí ìgbà tí ọ̀rọ̀ wa bá di àfìsẹ́yìn tí kún fi ṣọ̀ka tó mọ iye ara wa, àní kú tán ká tó mọ iye ara wa.
Àmín.
So Ọlọ́run ò ní pa òkìkí yín tó ti bẹ̀rẹ̀ sí ní tàn, kò ní wọlẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Àmín.
So mò ń rọ̀ yín ni, gbogbo ọ̀nà tẹ́ lè fi bá wa tún fi ohun yín fi tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe nípa ìpèníjà, èmi ń bẹ̀ yín, ẹ ṣàánú mọ̀ fún yín ṣe. Gbogbo àwọn tẹ̀lẹ̀jọ́ ṣiṣẹ́ náà, lórúkọ Jésù, iṣẹ́ yín ò ní dòkú o.
Ó dà mà.
Ẹ fi lọ́mọ lọ́wọ́, ẹ fi lọ́mọ
Ẹ ṣeun gan ma.
Àmín.
ọmọ lọ́wọ́. Ẹ rí jẹ, ẹ rí ná, ẹ rí
Ẹ ṣeun ma.
Àmín.
lò lágbára Ọlọ́run. Mo tún wá darapọ̀ mọ́ Aláàjì, mo dúpẹ́ fún gbogbo àwọn tán ní wọ́n ràn yín lọ́wọ́. Lórúkọ Jésù, èní tá à ń ṣèdúpẹ́ níbí báyìí, Ọlọ́run á gbọ́pẹ́ yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ èyí tẹ́ ẹ̀ lè sọ jáde, Ọlọ́run á bá yín
Àmín Jésù. Àmín.
àwọn náà aráàánú àwọn Jésù aláàánú bíi ẹgbẹ̀rún ènìyàn tó ta ju òye àti ìmọ̀ ẹ̀dá lọ, á rán sí gbogbo àwọn tẹ́ ti dárúkọ lágbára Ọlọ́run.
Àmín. Àmín, àmín, Àmín.
Orí òjijì, Ọlọ́run á ṣe fún wọn lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á dẹ̀ gùn yín lé You are welcome to our family.
Àmín. Ẹ ṣeun gan ma. Ẹ ṣé mà.
Aláàjì, ẹ ṣé o.
Ẹ ṣé gan ni ma, Chief Mrs mọ́mí wa, ẹ ṣé ma.
Yes, sir. Yes, sir.
Chief Mrs Abraham Ìlọ akí mọ́mí pé wọ́n ṣe náà. À ń sọ̀rọ̀ lórí pé àwọn tí wọ́n bá fẹ́ wò yín bí àwòkọ́ṣe, ṣé wàrà àwòkọ́ṣe yẹn, ọ̀nà méjì ló lè pín sí. Àpàlà tẹ́yìn rebrand yẹn, àwọn òòrùn tí pàwọn fẹ́ rebrand tẹ́lẹ̀ o, ṣùgbọ́n sí tẹ́yìn tí ń kọ́ tẹ́yìn tí ń lọ sókè, nǹkan wà mọ́ lé yín. Ìmọ̀ràn wo? Ẹja tún ẹja ìwélé náà, ẹja tún wò lápá bí. Hello, hello ma. Hello ma.
Kú iṣẹ́ o.
Àwa nìyẹn o.
Hello. Ẹ káàsán o.
Yes ma.
Ẹ kú àlejò.
Àwa nìyẹn o.
Alhaji Rashidi Àpàlà, mo ti jó jó jó.
Ah, ẹ ṣeun gan ma.
Ẹ káàbọ̀ sórílẹ̀-èdè Ghana o.
Àwa nìyẹn mà.
Ẹ dẹ̀ káàbọ̀ sílé aláyọ̀ wa tó jẹ́ QH Radio.
Olúwa ṣeun mà.
Olúwa máa fún yín ṣe o.
Àmín Ọlọ́run.
Ẹ ní rìn jẹ́ ebi ń pọ̀nà o.
Àmín.
Iṣẹ́ yín ò ní di iṣẹ́ oníṣẹ́ o.
Àmín.
Ọmọ yín ò ní di ọmọ ọlọ́mọ o.
Àmín Ọlọ́run mà.
Ire ire tó wà nínú iṣẹ́ tẹ̀ ń ṣe òun lẹ́yìn máa rí kó ẹ̀ ní rí dààmú.
Àmín.
Ibi tẹ́ máa ti lùlù tán máa sọ pé ohun yóò bọ́ síta, kò ní ṣẹlẹ̀ sí yín.
Àmín kún fàyà kún.
Ẹ gbóhùn gbóhùn ò ní gbóhùn lẹ́nu yín o.
Àmín, àmín Ọlọ́run.
Àwọn abínú ẹnu ò ní wá síwájú yín o.
Àmín.
Lágbára Ọlọ́run, àlùyọ lẹ máa máa lù.
Àmín.
Àlùyọ.
Àmín.
Lágbára Ọlọ́run, gbàtà bá máa ṣí kí rédíò house wa báyìí, àwa náà àwa jó ń bẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Àwa gbádùn orin Alhaji Rasheed Àpàlà.
Ẹ ṣeun gan ma. Ẹ ṣeun ma.
Iwájú iwájú lẹ̀kọ́ èbì tí ń ré sí, iwájú lẹ máa máa lọ o.
Àmín.
Alhaji, ẹ kú àlejò.
Àwa nìyẹn o.
Ẹ ti ṣògbòjòrò fún mi o, ńgbà tẹ ní ká mọ jọrọ o, ẹ ti ní ká ṣe tó kọrin mọ Lárúnà Ṣọlá tí mò ń jó bí rẹpẹtẹ. Jídé bá dé, ó máa sanwó lọ́tẹ̀ yìí. Ṣe exercise.
Ọmọ yín ọkàn sá lọ rédíò tí ò ní wá mọ́ ni o.
Mi ṣe yẹ̀yẹ́ ń bí.
Irọ́ o, ṣe ilẹ̀ ní Haruna Ìṣọ̀lá, Haruna Ìṣọ̀lá dẹ̀ kọ́ o.
Ọmọ tó bí làwọn ọmọ mi fi mí ṣe yẹ̀yẹ́.
Prince ńkọ́? Àbí o tún ní Prince King ńkọ́?
Kíngì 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 ti lọ, ó ti lọ sọ́dọ̀.
Ọlọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀.
Ti mú jáde.
Ẹ̀rí King ọ̀ngẹ́.
Ọ wọ́ọ̀kì, ọ ṣe wọ́ọ̀kì, ọ wọ́ọ̀kì lọ.
Ọ̀nà wọ́ọ̀kì lọ. King ọ̀ngẹ́ kọjá yìí ẹ̀.
Ẹ ó wọ́ọ̀kì lọ.
Ẹ ṣe mà. Yes ma.
Ẹ̀dẹ̀ ẹ̀bọ̀dẹ̀ tún fàsìkò yìí kí gbogbo àwọn fans wa tó wà l'Amẹ́ríkà o.
Yes ma.
Ẹ má jẹ gbogbo turkey tí yín tán o. Gbogbo turkey, ẹ má jẹ tán. Gbogbo ẹ̀yin fans wa jẹ́ Amẹ́ríkà, ẹ pàṣẹ ẹ̀ sáwà náà o.
Àbí.
Happy Thanksgiving Day o.
Yes ma, ẹ ṣe ma. Yes ma.
Ẹ ṣe, Alhaji Rasheed.
Ẹ ṣeun ma.
Ẹ kú iṣẹ́ o.
Yes, mommy.
Ẹ ṣáà bá wa gbé tí Mohbad, ẹ ṣáà ẹ ṣe meeting láàrin gbogbo ẹ̀yin olórin.
Ó dáa ma.
Ojú òní tì yín.
Àmín.
Ẹ jẹ́.
Lójó lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀ ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́.
Hello ma. Hello.
Yes, sir o.
Ẹ màmá kúrọ̀ lẹ́ mà.
Hello, sir.
Yes ma, mummy yẹn káàbọ̀ sórí ètò ma.
Yes, àwa nìyẹn sà, ẹ kú àlejò o.
Yes ma.
Ẹ kú àmójúbà o.
Àwa ni.
Alhaji.
Alhaji Rasheed Àpàlà.
Alhaji Alápàlà, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Alhaji Rasheed Àpàlà.
Ẹ má bínú. Ẹ káàbọ̀ sí ilẹ̀ Ghana o.
Àwa nìyẹn mà.
Iṣẹ́ yín á lérè àpè yín o.
Àmín Ọlọ́run mà.
Ẹ la àgbáyé já, ohun yín á la àgbáyé já o.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run. Bí wọ́n ṣe mọ àwọn aṣíwájú, wọ́n á mọ̀ yín ní dáadáa lórúkọ Jésù.
Àmín, àmín.
Orúkọ Ọlọ́run á jẹ́ fún yín o.
Àmín o.
Lágbára Ọlọ́run.
Àmín.
A máa jú yín ṣe o.
Àmín.
Ẹ máa bọ̀ ọ́rẹ́, ẹ máa mọ̀ ọ́ ṣe níbi gbogbo, àìmọ̀ ṣe ò ní tọ́ sí yín o.
Àmín.
Gbogbo àwọn tó dẹ̀ wá ń ràn yín lọ́wọ́, agbára Ọlọ́run á túbọ̀ máa gbé wọn dìde o.
Àmín.
Ayé ò ní sọ yín dọ̀tá wọn o, ayé ò dẹ̀ ní sọ ẹ̀yin náà àwọn náà dọ̀tá yín o.
Àmín o, àmín o.
Agbára Ọlọ́run.
Àmín.
Ìmọ̀ràn kékeré tí mo ní kí n gbà yín ni pé gẹ́gẹ́ bí a ṣe rí bí àwọn olórin kéékèèké, àwọn ọmọ kéékèèké tọ́lọ́run fún lẹ́bùn tí wọ́n ń dìde, ẹ jọ̀wọ́ ara yín sílẹ̀ kẹ́ ẹ lò wọ́n láti máa gbà wọ́n nímọ̀ràn ibi tó yẹ kán lọ, ibi tí ò yẹ kán lọ, ohun tó yẹ kán ṣe, ohun tí ò yẹ kán ṣe, torí wọ́n ní ká kọ́ òwe lára igi ọ̀pọ̀tọ́. Ìpapòdà Mohbad, ẹ̀kọ́ ló ń jẹ́ fún kálukú o. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn ọmọ kéékèèké, Ọlọ́run á lò yín láti tọ́ wọn sọ́nà.
Àmín, àmín.
Eléyìí tó bá ń lọ sóko parun, Ọlọ́run á lò yín láti dá wọn padà sójú ọ̀nà tó tọ́.
Àmín, àmín Ọlọ́run.
Ẹ̀yin náà lágbára Ọlọ́run, ẹ ò ní rídìí bàjẹ́ ẹ o.
Àmín o.
Gbogbo àwọn tó máa ń bínú ara wọn, agbára wọn ò ní ká yín o.
Àmín.
Àwọn tó máa ń mú yàn lóhùn, agbára wọn ò ní ká yín o. Ọlọ́run á dúró tì yín o.
Àmín, àmín. Ẹ ṣeun gan ma.
Mo ní títọ́ o. So ẹ kú ètò, ẹ káàbọ̀ o.
Ẹ ṣeun mọ́mì.
Ẹ ṣé mà.
Délé bá rí Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ó dàárọ̀ o.
Ó dáa mà.
Ẹ ṣé mà, ẹ ṣé mummy. Mummy wa Lady Adéjọkẹ́ Gíwá David láti UK, ẹ ṣé mà.
Rédíò. Olórí tẹlẹ́mù ló yọba ìkànnì.
À ń bá ọ̀rọ̀ kan bọ̀, àpàlà, lórí ọ̀rọ̀ àwọn tó ń bọ̀ lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ à sọ̀rọ̀ kan báyìí.
Àmọ̀ràn tí màá fún gbogbo àwọn tí wọ́n bá fẹ́ ṣe irú nǹkan báyìí náà ni pé tó kí oníkálukú múra síṣẹ́, ká dẹ̀ má kẹ́mi rẹ̀wẹ̀sì. Mo kọ́ nu orin kan, mo sọ wípé ṣèbójú ẹni máa là á rí tó, ojú ẹni máa là á rí ìyọnu, lọ́mọdé làgbà kárònú torí alẹ́, nínú ẹ̀gbìn ṣálọ́lá ń sùn tó ń jí ẹlẹ́gbẹ́mu ní ayọ̀ ní tàwa lọ́la ó wá. Ẹni fẹ́ fara yọ̀lá ẹ̀tọ́ ni kò fara yẹ ẹ̀gbin ní ilé ayé. Ká má kẹ́mi rẹ̀wẹ̀sì, ká mọ̀ pé inú ẹ̀gbin lọ́la ń gbé. Tá a bá ń ṣe báyìí báyìí tí ò bá tíì bọ́ sí, ká má wò pé bóyá bí ó ṣe máa máa rí lọ nìyẹn. Ìgbà àtàkókò ẹ̀dá ọwọ́ Ọlọ́run ló wà. Kò jù bẹ́ẹ̀ lọ sà.
So àwọn tọ́jú àwọn fans nǹkan generally, kó tó nípa kúrò lórí ètò.
Gbogbo àwọn olólùfẹ́ wa.
Tọ́jú àwọn olólùfẹ́ yín.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn, torí pé bí wọ́n ṣe ń fẹ́ wa yẹn, ìwúrí ló ń jẹ́ fáwa náà, ló ń jẹ́ ká máa gbìyànjú. Torí ẹ̀ la fi ń kọ. Mo sọ nù nìkan, mo ní we are the maker o, àpàlà tuntun, ọ̀rọ̀ tuntun, èdè tuntun, percussion tuntun. We are the maker o, àpàlà tuntun, ọ̀rọ̀ tuntun, èdè tuntun, percussion tuntun, lẹ́gẹ̀ẹ́sì orin wa o, láàyè ń fọ́ fún dynamism wa o, láàyè ń fọ́ fún creativity wa, láàyè ń fọ́ fún imagination wa, láàyè ń fọ́ fún wọ́n ń fọ́ fún wa, wọ́n ń jẹ́ lyrics orin wa lẹ́nu òwe. So far so good, kò ní bàjẹ́ internationally. Ìran òpè ni yóò sọ pé àpàlà pàlà àpàlà ní, ṣùgbọ́n àpàlà yìí ló ń dòwó. Àpàlà fáwọn pretty baby, àpàlà fáwọn handsome bọ̀bọ̀, àpàlà fáwọn daddy and mummy. Àpàlà yìí ló ń dòwó, ló ń dọ́là fún wa nínú ilé orin, kí wọ́n túnbọ̀ máa gbé wa lárugẹ. Torí ẹ̀ mo ṣe kọ́ pé fàpàlà báwọ̀ ó tó arena kò ní láyé fi nínú rárá. Òyìnbó àjò gbàgbé ilé, it's gonna be very exceptional. Ẹlẹ́gbẹ́ mo ní ẹ̀mí àgbé wa lárugẹ. So bí wọ́n ṣe ń nífẹ̀ẹ́ wa, kí wọ́n túbọ̀ máa nífẹ̀ẹ́ wa lọ. Àpàlà, mo nígbàgbọ́ wípé a sì ju bí a ṣe ń wò yìí lọ.
So àfojúsùn yín ni pé ẹ fẹ́ promote àpàlà, kò jẹ́ pé kó dé ibi gíga.
Bẹ́ẹ̀ ni. Kó débi gíga.
Ẹ fẹ́ kó máa ta kàngbọ̀n pẹ̀lú àwọn orin tó ṣẹ́kù.
Bẹ́ẹ̀ ni sà.
Because for now, ó dàbí pé àpàlà wà ńlẹ̀, àpàlà ò sí lókè lára àwọn orin tó jẹ́ pé wọ́n ń figagbága. Ẹ wà àwọn oníjùjú àtònífújì, wọ́n wà lókè. Ṣùgbọ́n pẹ̀lú bẹ́yìn ṣe ń gbé lọ yìí, bí ìgbà tí wọ́n ní pé K1 ló introduce àwọn classical sínú fújì. So a rí i pé ọ̀nà tẹ́yìn náà ń gbé àpàlà lọ yìí, so àfojúsùn yìí ni pé ẹ fẹ́ kó débi gíga.
Bẹ́ẹ̀ ni sà.
Tó a jẹ́ pé ẹ wá bá wa dágbére fáwọn olólùfẹ́ yín pé tá a bá pè yín gbà mí, ètò dá wa lóhùn.
Gbogbo olólùfẹ́ wa, ẹ ṣeun ṣeun sálùbárí ká o. Gbogbo olólùfẹ́ wa, adúpẹ́, ẹ ṣé. Elédùmarè ọba kómi akẹ́ wọn. Gbogbo olólùfẹ́ wa, adúpẹ́, ẹ ṣé o. Elédùmarè ọba kómi akẹ́ wọn. Gbogbo olólùfẹ́ QH Radio Accra, Ghana, Elédùmarè ọba kómi akẹ́ wọn. Ẹ ṣeun ṣeun sálùbárí ká o. Olóríire ẹ̀yin làwọn máa bá lọ́jọ́ kọjọ́.
Ẹ̀já gbé call grandma wa, mọ́jì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀ ọdún wa láti Amẹ́ríkà. Hello ma.
Hello, Alhaji o. Hello.
Mọ́jì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀ ọdún wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwa nìyẹn o, kó bàjẹ́ tí o kò tẹ̀ ní bàjẹ́ láéláéláé.
Àmín mà.
Lágbára Ọlọ́run. Ah, bí ṣe ń wọlé náà rèé o, ṣé ẹ mọ̀ pé èní ní Thanksgiving wa l'Amẹ́ríkà.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Amẹ́ríkà pátá.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ bẹ́ẹ̀.
Amẹ́ríkà bẹ̀rẹ̀ sí ẹ ká máa ṣe dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ Ọlọ́run. So àdúrà la fi ń gbà pé Olúwa ó ṣé o, Olúwa ó ṣé o, gbogbo ohun tó ṣe fún wa lọ́dún tó kọjá títí dọdún yìí, ó ṣé o. Òun náà lẹ kúkú ṣe bá wa lẹ́nu ẹ̀, òun náà lẹ́yìn náà kúkú gbé dání pẹ̀lú àlejò tẹ gbà sí ọ̀dọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo ṣáà ń gbọ́ orin yẹn, mo ṣáà ń gbọ́ ohun wọn yẹn ni mo gbọ́ ni mo wá ń sọ̀rọ̀ pé, ah, ṣé Baba Lẹ́gbàá ló ń sọ̀rọ̀, ló ń kọrin ni, àbí Haruna Ìṣọ̀lá? Àbí torí gbogbo àwọn orin yẹn náà làwa náà máa ń jó sí ní kékeré táwọn bàbá wa bá ti dàn. Wọ́n máa ní àgbà tó fi ju ọ̀gẹ̀dẹ̀ dáná, ó ti mọ̀ pé kú òtútù.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí mo wá ń gbọ́ tí wọ́n yé, mo ní àwọn ti gbé dé o. Nígbà tó wá tún rí fọ́sọ́ di ṣáìkà àlejò wò sórí ètò ẹ̀ka àbọ̀sọ́dọ̀ fámìlì wa o, ilé Láyọ̀ lẹ wá o.
Ẹ ṣeun gan ma.
A dúpẹ́ fún ẹ, káàbọ̀ sí Ghana o.
Ẹ ṣeun gan ma.
Ọlọ́run àtúbọ̀ máa wà pẹ̀lú yín o.
Àmì o, àmì o.
Yín yẹn kò ní jẹ́ ń tẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Ohun yẹn máa máa sweet, ó máa máa doyin doyin lọ títí ní lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Àmì mà.
Wọn bí ta ni yóò lẹ́jẹ̀ máa máa pa ara yóò dẹ̀ ní rí sí yín.
Àmín.
Obìnrin burúkú ẹ̀ ní bá a ṣe, ẹ̀ ní bá ṣọ̀rẹ́, ẹ̀ ní fi ṣèyàwó, ẹ̀ ní fi ṣàǹtí, ẹ̀ ní fi ṣẹ̀gbọ́n, ẹ̀ ní fi ṣàbúrò lágbára Ọlọ́run.
Àmín.
Tọ́lọ́run bá máa ṣe nǹkan tó dáa fún yín, tẹ́ bá máa níyàwó yín, torí mo gbọ́ wọn yín tẹ́ sọ pé ẹ̀ tí ní Ọlọ́run máa bá yín yan eegun tó jẹ́ eegun yín, ẹran tó jẹ́ ẹran yín lọ́lọ́run máa fún yín. Kò ní fẹ́ni tó kò ní fún yín lẹ́ni tó máa takò yín.
Àmín o.
Kò ní fún yín ní 419.
Àmín.
Kò dẹ̀ ní fẹ́ni tó máa pa yín lágbára Ọlọ́run.
Àmín.
Kò ní fẹ́ni tó máa sọ àwọn ẹbí yín di, kò ní fẹ́ àwọn tó máa sọ ẹbí yín di àkísà, kò ní fún tí ò ní jọ wọ́n, tí wọ́n ò ní jọ lójú ẹ̀, kò ní fún yín lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ọlọ́run dẹ̀ máa máa mú ìlọsíwájú wá fún yín ní lágbára Ọlọ́run.
Àmín.
Àmì o, àmì o.
Àwọn tó dẹ̀ ti help yín, Olúwa Elédùmarè ó túbọ̀ túbọ̀ máa máa help.
Àmín.
Àwọn náà dẹ̀ tún máa máa rí aláàánú lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Ẹ káàbọ̀ sílé aláyọ̀.
Ẹ ṣeun mà.
Ẹ káàbọ̀, a kí yín o.
Ẹ ṣeun mà. Ẹ ṣeun gan ma.
Ẹ ṣeun, má jù ú bàjẹ́.
Aláàjì, Ẹ mo tẹ̀ ń gbọ́ wọn Àdùfẹ́, ṣàlàfíà ló wà, Jídé bá ṣàlàfíà ló wà.
Yes ma.
Àlàáfíà làwà mà.
Àdùfẹ́.
Oúnjẹ Thanksgiving tiwa wà ń dúró dè é.
Àdùfẹ́, mo ti àyìn ò ń ṣe yín ò ń ṣe problem. Àdùfẹ́ ni mo tẹ̀ fẹ́ bá sọ̀rọ̀ ìtọ́jú àlejò wà ń sí mi ní sọ.
Kí mo ṣe?
Èní kọ́ ni máa sọ̀rọ̀ ẹ tó sọ pé ó ti gbére ẹ lọ sí Jẹ̀ṣà.
Ọmọ yín kọjá yìí ẹ̀ nítorí mo mọ̀ pé ọmọ yín lè fẹ́ gbèjà.
Ó gbére ẹ lọ sí Jẹ̀ṣà, iyán ló ń jẹ.
Ọmọ yín kọjá yìí ẹ̀.
Ó máa jẹ yán.
Wọ́n lọ jẹ yán lúlẹ̀ṣà.
Ẹ wò ó.
Wọ́n lọ jẹ yán lúlẹ̀ṣà.
Ìjẹ̀ṣà wọ́n tọ́jú mi dáadáa. Ibẹ̀ mo ń lọ wá yìí mi padà wá mọ́. Ìjẹ̀bú máa lọ. Ìjẹ̀bú mọ́.
Máa lọ bẹ́ẹ̀. Àní o máa lọ, ọmọ mi tẹ̀ ti sọ fún ẹ pé kó máa lọ, máa lọ bẹ́ẹ̀, má wọ̀rí.
Èmi kò ṣe mọ́.
Ìwọ tó lọ jẹ́ ṣú ló tún máa wá padà.
Ẹ fọwọ́ mọ́ ọmọ yín kémi náà fọwọ́ mú iyán.
Nígbà bá gbé sùúrù fún ẹ tó bá fè sùúrù gúnyán. Àlejò wa, bá ṣe ń kéré wa nìyí o. Bá ṣe máa ń dáná ara wa dùn nìyí.
Bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run dẹ̀ máa ń fi ayọ̀ sọ́rọ̀ wa.
Ẹ ṣeun mà, ẹ ṣeun.
Ẹ máa bá wa ṣàdúrà o, kọ́lọ̀ fún wa ní justice fún ti Mohbad o, ìmọ́lẹ̀ Olúwa.
Àmín.
Ẹ máa bá wa gbàdúrà o.
Àmín mà.
Justice là ń fẹ́ fún o, Ọlọ́run dẹ̀ máa fún wa o. Ẹ̀yin náà ò ní rá látakò ẹ ẹ ní rá àwọn agbénipa o lágbára Ọlọ́run.
Àmín. Àmín. Ẹ ṣeun mà.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò Aláàjì, ẹ kú àlejò o.
Yes ma.
Yóò máa dà fún wa ni, kò ní bàjẹ́, kò dẹ̀ ní bàjẹ́ fáwọn náà.
Àmín.
Ìlú yín wà rọ Ọlọ́run.
Ẹ ṣeun mà. Ẹ ṣeun mọ́ mi wà. Má jẹ́ ó bàjẹ́ àtàgbọ̀rọ̀ dùn wa. Ẹ ṣeun mà. Tó àpàlà ọyẹ ẹja fìyẹn dágbére fáwọn èèyàn kẹ́ẹ̀dẹ̀ ní tẹ́ ń sọ lọ ni pé tó bá dìgbà míì ẹ̀ tún yọjú sí wọn.
Gbogbo olólùfẹ́ Rasheed Àpàlà, ẹ ṣeun ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kó àmójúbà wà nílùú Ghana láti gbé ṣeré lọ́wọ́lọ́wọ́. Olówó ọba kó máa gbé gbogbo wa ga. Ìgbàkúgbà àwa lónìí, àwa lọ́la, nílé orin tiwa a ò kẹ̀rẹ̀ lọ́jọ́kọ́jọ́. Ìgbà lónígbà ń lò, ọba olówó ló ń fún wa ṣe. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀mí agbára di ò nígbàkúgbà lọ́jọ́ kọjọ́ ẹ ó pàdé Rasheed Àpàlà kárí ayé. Ẹ ṣeun ṣeun, ọba kó máa gbé gbogbo wa ga. Ẹ ṣé o tẹ́ nífẹ̀ẹ́ wa.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ nìyẹn o. Rasheed Àpàlà, mo rò pé gbogbo wa náà la gbádùn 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 gbádùn, inú àwọn èèyàn dẹ́dùn. Adúpẹ́ lọ́yìn pàpè tẹ́ wá.
Ẹ ṣeun sá.
Àjẹpá àtúpàdé gbà mí.
Lágbára Ọlọ́run sá.
Ẹ ló kọ gbogbo àwọn àṣàbí Ọlọ́run.
Mo gbé sàbẹ náà lè máa folú ẹ, lè máa folú ẹ wọ́n sàbẹ.
Ìgbà téèyàn tiẹ̀ ń gbà tá à ń kiri ọ̀lẹ́ gan an ṣàṣìṣò náà sàbí tí ń tẹ̀kọ́ àwọn sàbí tí ń tẹ̀kọ́ mọ́ tẹ̀lé a.
Sàbẹ.
Tó DJ Babs J, Àdùfẹ́ Akéwì tó àjọmọ́ wá fún yín ni a jẹ́ pé lábala kejì a tún máa pàdé bí a DJ Babs J àtàtì Àdùfẹ́ lẹ́sìn pàdé ṣá bẹ́ẹ̀ ẹ kú kalẹ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé.
Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.